Western Spring Television. Ours it is.
Ti kan ṣe bẹ́ẹ̀ kí kùnú ẹran alápatà ní ẹ ránṣẹ́ sí. Bó bá kan pé káwọ ẹjọ́ ó mú wẹ ní ẹ pé ó bó bá ti wá kan ká kọ́ni lédè, ká kọ́ra wa láṣà, ká kọ́ra wa lóhun gbogbo tó ní ṣe pẹ̀lú ìran Yorùbá. Ìyá Akọ́mọlédè yìí náà ní kẹ́ ẹ ránṣẹ́ sí, torí pé agbẹtẹrùn ló ní iṣẹ́ ìdáró, alùkò ló ní iṣẹ́ ẹ̀kọ́ sùn, lékelèké báyìí ló ń ṣe bẹ́ẹ̀ tó ní iṣẹ́ ẹ̀kẹ́ fún. Bọ́dọ̀ bá kan káàkì kó òdìbọnú epo, ẹ mú wulẹ̀ dààmú jìnnà o, òdìdẹrẹ́ ńlẹ́lẹ́dùà ló yọ̀ǹda rẹ̀ fún. Èyí náà ni mo fi ń kí yín òpó ẹ̀tì kò déédéé àsìkò yìí. Ẹ káàbọ̀ lórí ètò yìí, ètò wa Àkọmọlédè, Rèmí Rèmídò. Ìkànnì yín náà la wà yìí, ìkànnì móhùnmáwòrán ti Western Spring Television, ìyẹn ìkànnì 90, 190 báwọn eléèbó ti pè é lórí Star Times, níbi tí a ti ń kàn sí yín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ pé lórí ètò Àkọmọlédè kò sí bá mi o, níta wà fún náà ni láti lè lára wa lọ́yẹ̀ẹ́, fi mọ̀ kún ìmọ̀, kákọ́ra wa lẹ́kọ̀ọ́, kákọ́ra wa lédè, kákọ́ra wa láṣà, kákọ́ra wa níṣẹ̀ṣe, kákọ́ra wa nítàn àti ìṣẹ̀dálẹ̀ Yorùbá. Lórí ètò fún tòní, ó tún ti gún gẹ́gẹ́ o, tòkè ti wà lókè, tìsàlẹ̀ rẹ̀ ń bẹ ń sàlẹ̀, tapá tún tapá sí gbogbo rẹ̀ náà láti tò tí ó dúró re dáadáa. Ìbà lọ́wọ́ Elédùmarè ọba àkọ́dá ayé, ìbà lọ́wọ́ Elédùmarè aṣẹ̀dá ọ̀run, ìbà lọ́wọ́ adẹ́dàá tó dá mi tó dá yìí náà, ó wá dà wá sóde ayé, kò fi wá dààmú ayé, bẹ́ẹ̀ sì rèé kò tún fayé kò fi dààmú gbogbo wa. Àwa fọpẹ́ fún àdániwáyé Èdùà tó dá wa ní dúdú, Èdùmàrè tó dá mi lọ́mọ Yorùbá, Èdùmàrè tó forí mi sọlẹ̀ sílẹ̀ Oòduà ńlẹ̀mí ó mọ̀ fìbà fún, torí pé kí ni Ọlọ́run ló ní ìbà ààrẹ gbogbo ó dìgbẹ̀yìn. Lórúkọ Ọlọ́run ni à ń kíra wa káàbọ̀ sórí ètò fún tòní. Ló kọ gba àwọn ikọ̀ tí a jọ ń ṣiṣẹ́ ní àyín, àtẹ̀yìn náà tẹ́ ti dúró, yálẹ̀ yín wà lórí móhùnmáwòrán yín, abẹ́yìn tí ń tẹ̀lé wa ní àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ gbogbo tó gbajúgbajà bẹ́ẹ̀ ti ṣe mọ̀, tó fi dórí ìkànnì aláwòrán YouTube. Gbogbo yín náà ni mo kí pé ẹ ti kú déédéé àsìkò yìí, ẹ káàbọ̀ sórí ètò. Àbẹ́tò ọ̀hún ti lọ bí ó ti wá bí ó ti rìn lónìí, ó dá mi lójú nígbà tá a bá parí ètò ẹ láǹfààní láti tún kọ́ ẹ̀kọ́ lákọ̀tun. Àmọ́ ṣáájú ohun gbogbo, ó kọ́ ọmọ níjánu ọmọ o, Folúṣọ́ Òjó ló kọ́ mi, ìyá àjọ pèdèpèdè yìí, ìyá Akọ́mọlédè ló tún kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jẹ́ ń dákan lọ ká bọ̀ wá kó tó di pa wọnú ètò ní tààrà. Ṣé mo ní ẹ káàbọ̀ padà níbẹ̀ náà láwà. Bẹ́ẹ̀ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, abẹ́yìn iṣẹ́ ìdédìí móhùnmáwòrán yín, ètò Akọ́mọlédè náà ní oúnjẹ ojú wòrán yín láti kàn ní Western Spring Television ní àyín. Níbẹ̀ náà làwa ti ń kàn sí ta gbé ń ṣe é gẹ́gẹ́ bó ti wà. Ṣẹ̀wárẹ́ tó tèyí, ètò tẹ́ ẹ já sí lọ́wọ́lọ́wọ́ yìí kò sí bá mi o. Ohun tá a wà fún ni àgbélárugẹ gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìran Yorùbá. Tá a bá ti dórí ètò báyìí, gẹ́gẹ́ bí ìṣe wa, gbogbo ìgbà tá a bá pàdé ẹ̀, a máa ń ṣe kínni, a máa ń láǹfààní láti yà nínú àgbo Yẹmí Alára, níbi tá a gbé ṣe bẹ́ẹ̀ bu omi ọgbọ́n mu látinú kòtò àmù ìmọ̀ tó wà ńbẹ̀, torí Yorùbá bọ̀ wọ́n pé àbọ̀ ọ̀rọ̀ làá sọ fọmọlúàbí, tó bá dénú ẹ̀ tán yóò di òdìdí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà yóò wáyé lónìí. Lẹ́yìn àbọ̀ ọ̀rọ̀, ẹ wá padà wá sórí tábìlì ìkẹ́kọ̀ọ́ pẹ̀lú ìyá Akọ́mọlédè yìí, níbi tí màá ti láǹfààní láti ti fa nǹkan yọ. Ṣé ẹ fẹ́ gbọ́? Ẹ ní sùúrù, ẹni à ń gbéyàwó bọ̀ wá bá Yorùbá ní kí ìgarùn wò ó. Ẹ̀ ń ṣe kínni, ẹ já lọ sọ́dọ̀ Yẹmí Alára kálọ̀gbọ́n tó mú wa fún wa. Ó yá o.
The butterfly which flies against the thorns will tear its clothes. Labalábá tí ó dìgbò lẹ̀gún, aṣọ rẹ̀ ó ya o. Àmọ̀ràn pé ṣọ́ra, yé yájú juni lọ. Béèyàn bá jù ọ́ lọ, yájú sí i, bọ̀wọ̀ fúnrú wọn. Bá a bá wá ń sọ̀rọ̀ ajuni lọ nílẹ̀ Yorùbá, kò túmọ̀ sẹ́ni jù ọ́ lọ lọ́jọ́ orí kan o. Àwọn tí ń bẹ nípò àtàtà, bọ̀wọ̀ fúnrú wọn, má yájú sí wọn. Àwọn tí ń bẹ tiẹ̀ náà ń wọ̀ lọ́ọ̀kán, tán sì ń gbàdúrà káwọn náà débi tó wà náà ó lè bọ̀wọ̀ fún wọn náà, kán sì máa yájú sí ọ. Àgbà wa lọ ìjàkadì kò pé bá jù lọ, ó lè jìnnà. Kélédùmarè ó jọ̀ọ́ kó má mú wa o, kó sì má fà wá lẹ́ni tí ó mú wa lọ́wọ́. Àmín. Yẹmí Alára pé àní àmú o tí a ò sì ní ta.
Ó ṣeun ṣeun yìí lára ẹ àbúrò tòní òun náà lẹ ti gbọ́ òun. Ẹ wá ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ àdìmú ká mọ̀ fiyèsí, ká mọ̀ fi sọ́kàn, ká sì fi ṣe òdiwọ̀n. Ó ti wá yá báyìí, ẹ ajé ti kojú onísọ̀ o. Ẹ kìnà àti ìrà kó máa tẹ̀síwájú nítorí pé ẹnìkan ìbóṣọ lára ẹ̀kọ́ tán o, kó tún máa wò ó ràn. Ẹ̀já nìṣó lórí tábìlì ìkẹ́kọ̀ọ́ fún tòní. Ìyá Kọ́mọlédè bo gan ni mò ń lọ lórí ètò fún tòní. Ẹ a fẹ́ ṣe àgbéyẹ̀wò ìkan lára àwọn ohun ẹnu Yorùbá, ìsọ̀rí kan ni tó dá dúró, torí tá a máa ń sọ̀rọ̀ nípa ìran Yorùbá, mo máa ń sọ fún yín, Yorùbá láṣà, Yorùbá níṣẹ̀ṣe. Kò wá sí nǹkan dáadáa tẹ́ ẹ lè sọ pé àwọn ìran àbí ẹ̀yà kan ní tìran Yorùbá ò ní o. Bọ́rọ̀ bá fẹ́ yíwọ́, àmọ́ bá a ṣe pẹ̀tù sí èèyàn lọ́kàn, bàbá fẹ́ kórí èèyàn ó wú, Yorùbá lọ́nà tí wọ́n ń gbé gbà. Bàbá fẹ́ kí èèyàn kú iṣẹ́, Yorùbá mọ bá a ṣe ṣe. Bàbá fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹni, Yorùbá ní gbogbo lọ́kàn òjọ̀kan. Ṣé wá rí gbogbo àwọn tí mo kà kalẹ̀ yìí, abẹ́ ìsọ̀rí kan ni wọ́n wà. Tá a bá wo literature èdè Yorùbá, àkọ́kọ́ ni pé gbogbo tí ń jẹ́ literature lédè Yorùbá, ọ̀nà méjì gbòógì ni ṣe ń fọkàn sí. Àkọ́kọ́ ni àwọn literature alohùn àtẹnudẹ́nu. Ìdí tá a fi pè ní alohùn àtẹnudẹ́nu ni pé ohùn ẹnu ni Yorùbá fi ń gbé wọn jáde. Àtẹnudẹ́nu yẹn túmọ̀ sí pé láti ìran kan sí ìran kejì. Ìyẹn ni pé bàbá eléyìí á kọ́ ọmọ tiẹ̀, ìtọ́mọ yẹn tó rí kọ́ lára bàbá tiẹ̀, òun náà tún fi kọ́ ọmọ tiẹ̀, bẹ́ẹ̀ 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 ní ìran ìran la máa tẹ̀síwájú, la fi ń pè ní literature alohùn àtẹnudẹ́nu. Ìyẹn ni pé ẹnìkan kọ́kọ́ lolùdásílẹ̀ rẹ̀. Ìpín kejì nínú literature èdè Yorùbá ní àwọn literature àpilẹ̀kọ. Nígbà tó yá tí ẹ̀kọ́ kámọ́kọ mọ́kàdé la ní àwọn literature àpilẹ̀kọ. Kẹwàá mọ̀ wò ó ṣe rá àwọn àpilẹ̀kọ yẹn, gbogbo ohun tá a ti pè látẹnu, àwọn literature àtẹnudẹ́nu wa tá à ń lò tẹ́lẹ̀, àwọn la wá kọ sílẹ̀ la fi ń pè ní àpilẹ̀kọ. Ó dá mi lójú pẹ̀lú àlàyé tí mo ṣe ìbẹ́yìn gan ó bá wá sọ, ẹ sọ pé literature alohùn àtẹnudẹ́nu ń ló bí literature àpilẹ̀kọ. Ṣèbí ń tá a mọ̀ tẹ́lẹ̀ la kọ sílẹ̀, a jẹ́ pé literature alohùn ó ti wà láti ṣẹ̀báyé, láti ìgbà tí ìran Yorùbá ti wà. Ẹnìkan ò lè sọ pé òun ló ń dá wọn sílẹ̀. Wọ́n wá pín sí oríṣiríṣi àwọn ewì àtẹnudẹ́nu wa. A ní àwọn ètò jẹ́ pé a máa ń lò fún ayẹyẹ, àsìkò tá a bá ń ṣayẹyẹ, àsìkò tá a bá ń ṣílé, àbímọ, àgbéyàwó, aṣòkú àgbà, aṣèwúyè, àwọn yẹn ni ajẹmáyẹyẹ gẹ́gẹ́ bí ó kọ wọn. Àwa ní àwọn ètò jẹ́ ajẹmẹ́sìn tó yẹ pé ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá náà jẹ mọ́, ẹ̀ lè rí kán lò ó láwọn bòmíì. Máa fún yín lápẹẹrẹ wọn, ṣùgbọ́n mò ń pín sí ìsọ̀rí fún yín. Àwọn ọ̀wọ́ kẹta ló wá jẹ́ àwọn literature alohùn àtẹnudẹ́nu tá a máa ń lò níjoojúmọ́. Ẹ jẹ́ wá máa mú lẹ́yọ kọ̀ọ̀kan. Àkọ́kọ́, mo ní àwọn tó jẹ mọ́ ayẹyẹ. Ayẹyẹ bí ìgbéyàwó, ẹ̀kún ìyàwó ni wọ́n á sun bẹ̀. Ayẹyẹ bíi wọ́n ń joyè ọba, ẹ ti mọ̀ pé wọ́n á kí oríkì ìdílé ń bẹ̀. Tí wọ́n bá ń jọba, wọ́n á kí oríkì ìdílé tọ́ba yẹn ti wá, wọ́n á kí oríkì orílẹ̀, oríkì ìlú yẹn gangan tọ́ba yẹn jẹlé lórí, wọ́n á kì níbẹ̀. Àwọn ajẹmáyẹyẹ, nígbà tí ọdẹ kan bá kú, tó máa fẹ́ ṣe ìṣípà ọdẹ fún ọdẹ láti fi dágbére fún ọdẹ pé kọ́mọ gbọ́run sọ̀run o, káwọn ọdẹ táyé máa gbélé ayé ṣayé, wọ́n á ṣe ìrèmọ̀jé aré ìṣípà ọdẹ láti yọsẹ̀ ọdẹ yẹn kúrò nú ẹgbẹ́. Tí ọdẹ tó wà láyé gan, bóyá ó gbéyàwó àbó bímọ, wọ́n á sun ìjálá ń bẹ̀. Ó jẹ mọ́ ayẹyẹ nìyẹn. Tá bá wá ń sọ̀rọ̀ nípa àwọn literature àtẹnudẹ́nu wa eléyìí tó jẹ mọ́ ẹ̀sìn, ẹ̀sẹ̀ Ifá kíkì, ìyẹ̀rẹ̀ Ifá sísun. Ṣẹ̀mọ̀ pẹ́sìn ìbílẹ̀ kan ní Ifá nílẹ̀ Yorùbá? Wọ́n ń pe Ṣàngó pípè, Ọya pípè, Èṣù pípè, Ọbàtálá, oríkì Ògún, gbogbo àwọn yẹn ó jẹ mọ́ ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá tí wọ́n ń ṣe, tí wọ́n nígbàgbọ́ nínú ẹ̀. Ìsọ̀rí kẹta tí mo wá sọ ni àwọn tí ojoojúmọ́ àtìgbàdégbà, àwọn literature alohùn wa tó jẹ́ pé àtẹnudẹ́nu àtìgbàdégbà, ojoojúmọ́ là ń kí oríkì, ojoojúmọ́ là ń kí oríkì láti yìnyàn, yálà oríkì àbísọ, oríkì ìdílé, oríkì tó jẹ́ ti ìran àbí ìlú kan, tàbí oríkì tó jẹ́ ti iṣẹ́ kan nílẹ̀ Yorùbá. Ẹ mọ̀ pé gbogbo iṣẹ́ la ní bá a ṣe ń kì wọ́n ni mo fi sọ fún yín pé nílẹ̀ Yorùbá kò sí tuntun téèyàn kankan ṣẹ̀ṣẹ̀ lè gbé wá. Àwa gan láàyè ara wa àti tó àti tìlé ra tán. Ẹ jẹ́ wá máa mú lẹ́yọ kọ̀ọ̀kan lára àwọn literature alohùn àtẹnudẹ́nu tá a máa ń lò ní ìgbàdégbà. Àkọ́kọ́ ni oríkì. Ṣe rí oríkì yìí, òun ló bí iṣẹ́ tí a mọ̀ sí iṣẹ́ akéwì, torí kò sí nǹkan tí akéwì fẹ́ ké tí ò bá sí oríkì ń bẹ. Ẹ rí i pé àwọn akéwì wọ́n wọ ṣùgbẹ́gẹ́ yà wà fún wọn, wọ́n á forí sí, wọ́n á fi wọ́n kì í, wọ́n á póríṣi. A ní ìran oríkì, a ní oríkì àbísọ bí àpẹẹrẹ Àbísọ, oríkì èjì tẹ́ Yorùbá bá ń kejì rẹ̀ ẹ̀ ọ̀kan bí èjì ló sọ̀ mí wá ní lóru wọ̀ lójú ìyá gbogbo ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ lọ. Oríkì àbísọ ìbí wọn bí wọn pé wọ́n jẹ́ méjì bí oríkì tí wọ́n bá ṣe àyè ògidì gàdí pọn oríkì àtọ́ ni oríkì àdàyí igi àdúyí. Ẹ rí i pé oríkì yẹn nítorí ọmọ ìlànà tó wáyé àsọ ni àsọ ni òjò iná wọn kì wọ́n nítorí ìlànà tá a gbà bí wọn. Ojoojúmọ́ la máa ń lo àyẹn tí ọmọ tó ń dáwọn orúkọ yẹn bá ti kí àgbàlagbà báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní kí ní àwọn oríkì yẹn. Bẹ́ẹ̀ la ní oríkì orílẹ̀, oríkì Olúòjé, Ìrèmọ̀jé, oríkì Àrẹ̀sà, oríkì àwọn ọmọlálọ́mí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn yẹn ojoojúmọ́ ni bí ọmọ mi bá ti kíyà àti bàbá nulẹ̀ láàárọ̀, ah, pẹ̀lẹ́ o, ọmọ Ọlálọ́mí, ọmọ abíṣujókọ, ọmọ ìjà kan ìjà kan tí wọ́n jà lọ́fọ̀ọ́jọ́ sí ojú ta ló ṣe ó ṣojú ebè, ó ṣojú poro ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n máa mú ìran yẹn. Òjé Oníkòyí, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ àdìílẹ̀dógún, ọmọ àfiwájú gbọ́ta, ọ̀lẹ́ kò yí ní gbọ́fà lẹ́yìn níjó ní àwọn ọba tí bàbá rẹ̀ kó rojú ogun, alápótabíran ló kó wọn rojú ogun, ẹ̀rìndín ló wọn ló sunlé, ẹ̀rìndín ló sùn dé ẹyọ kan gbogbo ẹ̀ bẹ́yẹn bẹ́yẹn tó máa ti ń kí wọ́n bẹ́yẹn, oríkì ìdílé wọn nìyẹn tó jẹ́ iṣẹ́ tí àwọn akéwì tí wọ́n máa ń ṣe. Ìyẹn ni pé bẹ́ẹ̀ bá lẹ́nìkan pera rẹ̀ lákéwì, ohun tó ń lò ní oríkì. Oríkì yẹn wá lè jẹ́ oríkì orílẹ̀, oríkì ìlú. Ẹ rí i pé ìlú Ìbàdàn wọ́n lóríkì tiwọn, ìlú Oǹdó wọ́n lóríkì tiwọn, Ìjẹ̀bú, Ìjẹ̀ṣà, Èkìtì, bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbogbo ìlú tí ìran Yorùbá wà ni wọ́n ní oríkì orílẹ̀ tiwọn. Ẹ jẹ́ ká tún wá wo àpẹẹrẹ mìíràn eléyìí tó jẹ́ àwọn ewì alóhùn wa tí ojoojúmọ́ tó jẹ mọ́ ayẹyẹ ìjálá. Tẹ́ bá ti ń gbọ́ nípa ìjálá, aré àwọn ọdẹ ni. Bẹ́ẹ̀ ni kíyàn kan mọ́ sọ pé Yorùbá ìṣe fàájì rárá. Nígbà tí àwọn ọdẹ bóyá ó wà nù ilé, ó ti toko dé, ìyàwó rẹ̀ ti ń dáná, ó ti ń se ẹran tó lọ pa, òun wá ń tún ìbọn rẹ̀ ṣe, ó ń kún àdá rẹ̀, ẹ̀rí yóò wá gbébọn dání, yóò wá mọ́ kí oríkì yẹn fún tó ní í ṣe pẹ̀lú ìjálá. Ìjálá yẹn àwọn ọlọ́dẹ wa ló máa ń lò ó tẹ́ bá tinú tàbí nígbà tí wọ́n bá ń lọ lójú ọ̀nà nínú igbó, ògún mọ́mọ́ jẹ́ ìrìn ṣoṣo, ògún mọ́mọ́ jẹ́ ìrìn ṣoṣo, ẹni rí ṣoṣo àárí ìjà ògún o. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ó jẹ́ àpẹẹrẹ ìjálá tẹ́ gbọ́ lẹ́nu àwọn tí wọ́n bá ń ṣiṣẹ́ ọdẹ àbí gbogbo àwọn tí wọ́n ní ìgbàgbọ́ nínú Ògún, torí pé Ògún ni a gbà gẹ́gẹ́ bí òrìṣà wọn. Ẹ̀jẹ̀ àtúwò mìíràn tó jẹ́ àtìgbàdégbà àjẹmú ayẹyẹ. Ewì alóhùn kan ní ẹkún ìyàwó nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ kì í ṣe pé kò sí mọ́ àwọn tí wọ́n bá mọ rírì àṣà, àwọn tí wọ́n bá mọ pàtàkì àṣà Yorùbá, àwọn ni wọ́n ṣe é. Èkú kò lè yóò yẹn ìyá tó kúnlẹ̀ tí wọ́n fẹ́ ṣàgbẹ́ mọ̀ gbọ́ ìyá ó mọ̀ ìyá inú ó yìí ṣe ọ apẹ́ bẹ́ẹ̀ pẹ́ kẹ́wọ́lẹ̀ nípa ìrònà tọ́ bọ́ ilé bá sì padà nírònà ọkọ ni bí ilé bá sì mí padà nírònà ọkọ mi ò yóò yẹ mí ju bó ti yẹ yá mi. Bàbá òun ó gbìrè mi tó mọ́ ọ lọ, ìyá òun ó gbìrè mi tó mọ́ lọ. Ìyá lóhun dẹnu ní ọkọ ṣẹ̀jẹ̀ bí ìgbéyàwó, ìyàwó tó lọ́kọ yóò mọ sún ṣẹwárí ìyá rẹ̀ tó fẹ́ kúrò lọ́dọ̀ tiẹ̀ náà yóò mọ sún tilẹ̀kùn ìyàwó. Ṣùgbọ́n ìtumọ̀ wà fún méjèèjì kẹ́fí lè mọ̀ pé ìran Yorùbá àti lílànà tá à ń gbà ṣayé wa. Ṣe rí ẹkún ìyàwó tí ìyàwó ń sun, ó ń sun láti dárò pé ilé ọkọ tó kún lọ, òun ò mọ bí ó ṣe láàrin kan nínú ìyàwó. Ẹ mọ̀ gbọ́ àwọn ìpèdè lẹ́nu ìyàwó tomijé tomijé, a máa sọ pé ìfọwọ́ lónìí mo ní kó dé ọ̀la, ọ̀dẹ̀dẹ̀ tí mo bá wọ̀ lónìí kó dọ̀dẹ̀dẹ̀ ọ̀la, balùwẹ̀ tí wọ́n bá wẹ̀ mí sí mo ní kó sùn bẹ̀bẹ̀bẹ̀, èmi ọ̀rọ̀ bọ́ kó bí ọkọ tí ò ní jẹ́ ìrìn gbé ó tó bí ó tọ́ mi mèrè bí n bá dọkọ. Ẹgbẹ́ gbọ́dọ̀ yẹn fi ṣèdárò ilé ọkọ òun lọ, òun mọ bíbẹ̀ ó ṣe rí kó òun ó ṣàpàdé èèyàn tí ó tọ́jú gẹ́gẹ́ bí ìyá tọ́jú òun. Ṣé wá ìyá tó kù síwájú ẹ̀ pé ìyá ìyá wọn lọ, ìyá wọn ṣe ṣe lọ tó fẹ́ gbàdé lẹ́nu ẹ̀, ìyá wọn máa fẹ́ fún dárò pé ọmọ mi mo ní yóò yẹ ọ́ ju bó ti yẹ mí lẹ́dẹ̀ẹ́ bàbá rẹ̀, ilé tó ń lọ mo ní ọ̀dẹ̀dẹ̀ tó o bá wọ̀ yóò sọ sówó yóò sọ sọmọ ọmọ mi tó bá bá ètè mi ọlọ́mọ ìránṣẹ́ ẹni àpòbùnmi fún ẹ ti pé ìyá ẹ̀ ó ti ń dárò pé òun ti ń lọ pèpè ó yá gbé kété lọ lódò, gbé kété lọ pọn mi wá, ẹ gbaṣọ ìbá mi fọ̀, gbélé ìlọba mi ṣe ṣe mọ̀pọ̀ ọmọ ọlọ́mọ ò lè dédé pè ránṣẹ́ bẹ́ẹ̀. Ọmọ tiẹ̀ ló dẹ̀ ti ń lọ lé ọkọ yẹn, ìyá yẹn náà wọ́n máa dárò pé òun ò ní rí ọmọ òun pè ránṣẹ́, ọmọ náà wọ́n máa dárò pé òun mọ tí òun lọ àrí jì tí àwò tó pín sí yẹn. Kó tó máa tẹ̀síwọ́n fẹ́ ṣàlàyé àjẹmọ́ ẹ̀sìn, bóyá egúngún ni o, ẹ̀sìn Ifá ni o, ẹ̀sìn Ṣàngó ni, ṣùgbọ́n kí n tó mú yẹn wá, ẹ jẹ́ ká bọ̀ wá. Tá bá ti iṣẹ́ yìí, ìmọ̀lédè yìí máa tẹ̀síwájú. Ẹ mọ̀ kú òun bẹ́ẹ̀ o.
Nínú ìran àti ẹ̀yà tí ìbejì ti wọ́pọ̀ sí jùlọ lágbàáyé ni ìran Yorùbá jẹ́. Yorùbá sì máa ń ṣàjọyọ̀ àwọn ìbejì gẹ́gẹ́ bí olú ọmọ. Pàápàá nínú àwọn ìpè tó ń ṣàfihàn oríkì ìbejì, ẹ ó máa gbọ́: wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀, ọ̀bẹ kìí ṣe bẹ́kìṣà, ó bẹ́ sílé alákìísà alákìínígbà àfijù ọmọ tí gbà balẹ̀ bá ọmọ bá bí èjì ló wọlé tọ̀ mí wá. Yorùbá nígbàgbọ́ wípé orúkọ ẹni nìjánu ẹni, bẹ́ẹ̀ ni wọ́n sì gbàgbọ́ pé orúkọ ọmọ a máa ru ọmọ. Ìdí nìyí tí Yorùbá fi máa ń ronú jinlẹ̀ kí wọ́n tó sọmọ lórúkọ. Ètò Akọ́mọlédè ló ń dé sójú ìwòran yín láti iléeṣẹ́ móhùnmáwòrán WSTV, ìkànnì 90, channel 190 lórí StarTimes. Folúṣọ́ Aya Olúwagbémiga, ìyá ìjọ pèdèpèdè, ìyá Akọ́mọlédè ló kọ tèmi. Yorùbá dùn púpọ̀, Yorùbá ò lè kú, Yorùbá ò lè parun, tiwa làṣà, tiwa lèdè, tiwa nìṣẹ̀ṣe, Akọ́mọlédè. Mo kí ẹ káàbọ̀ padà níbẹ̀ la ṣe wà lórí ètò Akọ́mọlé ní Mídò lónìí. À ń ṣe àgbéyẹ̀wò àwọn ewì alohùn ẹnu Yorùbá. Mo ti wá sọ àpẹẹrẹ fún wa nípa àwọn èyí tó jẹ́ ti àtìgbàdégbà, èmi lórí kí o ìjálá o, ẹkún ìyàwó tó jẹ́ pé ó wà fún ayẹyẹ tá a máa ń lò wọ́n ní gbogbogbà. Ní báyìí, ẹ jẹ́ ká wo àwọn tó jẹ́ pé àjẹmẹ́sìn ìbílẹ̀ Yorùbá. Àpẹẹrẹ àkọ́kọ́ fún wa ní ìyẹ̀rẹ̀ Ifá tàbí Ifá kíkì. Sọ yàtọ̀ ní méjèèjì, ṣùgbọ́n ẹ̀sìn Ifá nìjọmọ́ sọ̀rọ̀ nípa ìyẹ̀rẹ̀ Ifá, àwọn babaláwo ni wọ́n máa ń ṣe é, sun ni wọ́n sì máa ń sun. Ìyàtọ̀ tó wà ń bẹ̀ tá a ní wọ́n ró máa kó tà ìtọ́ lẹ́nu tẹ́yìn máa sọ yìí ní jágere. Iwájú ọpọ́n ọgbọ́n tó máa kí lọ kí bọ̀ tí odù yẹn bá jáde wá gbọ́ odù ọ̀wọ́n rí ọ̀wọ́n ní ọ̀wọ́n rí kan lòún fún ní bàbá ń tì sálù bọ̀ sálù ayé wọn ní kó pa ẹ̀bọ ní ṣe gbà orúbọ tán ìjọ níyọ̀ ó yin àwọn awo rẹ̀ wọ́n yín Olódùmarè ee orí mi ò ire. Ìyẹn ni àpẹẹrẹ ifá kíkì. Nínú ifá kíkì ni ẹni tó bá wá yẹ ifá wò, bóyá ẹni tó wá béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ Ọ̀rúnmìlà, ìgbà tó máa ń kí ifá tó jáde yẹn, á ti mọ ìṣòro ẹ̀. Ẹ rí i pé ńgbà tí wọ́n ní ńgbà tó ń bọ̀ láti ìsàlù ọ̀run wá sí ìsàlù ayé, wọ́n ní kó pààkì ẹbọ ni kó ṣe. Ìyẹn ni pé ẹni yẹn á ti máa gbọ́ pé ẹbọ lòun máa rú o, ètùtù máa rú o. Wọ́n ní kó tọ́jú ẹkú méjì olúwéré, kó tọ́jú ẹ̀ra méjì àdá pé ó tọ́jú àgbẹ̀ wọ́n sọ orí ìkóríta ló máa pèsè lọ sí ẹni yẹn náà àti máa fetí ara ẹ̀ gbọ́. Kẹfì mọ̀ pé ilẹ̀ Yorùbá kò sí nǹkan tó rújú àti létò àti ìlànà. Bá wá jẹ́ pé ifá kì ní tó bá jẹ́ ti ìyẹ̀rẹ̀ wọn pọ̀. Ẹgbẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ eriwo ya eriwo fún ọ̀rọ̀ ṣáá o. Àwọn tó mọ̀ dá tẹ́ bá ti ń gbọ́ wọn sọ. Babaláwo wọn ifá fún wọn lóde òtú. Babaláwo ló dífá wọn lóde òtú. Wọ́n ní ó tọ́jú eku méjì olúwéré. Wọ́n ní ó tọ́jú ẹja méjì àbíwẹ́ gbàdá o. Bẹ́ẹ̀ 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 lọ. Tẹ́ bá ti ń gbìn tí wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ń sun yẹ̀rẹ̀ nìyẹn. Ó ti aré àwọn ẹlẹ́sìn Ifá à ń lò ó. Ẹ jẹ́ ká wá omi tó jẹ mọ́ ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá. Omi tí màá fún wa ní àpẹẹrẹ rẹ̀, òun náà ni Ṣàngó pípè. Ẹ lè kí Ṣàngó mọ́ Ọya, torí pé Yorùbá gbàgbọ́ pé Ọya òrìrì, Ọya tó rorò jọkọ lọ, ẹ̀yọ́ oníyàwó Ṣàngó. Tá bá ti wá ń gbọ́ nínú oríkì àwọn méjèèjì, wọ́n máa ń kí wọn papọ̀ mọ́ra wọn, torí pé ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá kan ni àwọn kan nígbàgbọ́ nínú Ṣàngó ẹ pé òní àtàwọn yàn láàyò. Tá bá ti wá gbọ́ bí tán gbé ń kí Ṣàngó yẹn, ó jẹ́ àjẹmọ́ ẹ̀sìn. Wọn ò lè mọ̀ kí Ṣàngó ń lè fa, kò jọra wọn. Ẹ̀sìn Ifá ọ̀tọ̀, ẹ̀sìn Ṣàngó ọ̀tọ̀ ni. Àpẹẹrẹ mìíràn ni ìwì tàbí ẹ̀sà egúngún. Tẹ́ bá ń gbọ́ ìwì tàbí ẹ̀sà egúngún, bó ṣe bá ṣe máa ń lò papọ̀ ni pé ìwì ìyẹn ni pé in tí a wí ẹnu eégún gan ni. Nígbà tí eégún, ìgbàgbọ́ Yorùbá ni pé ará ọ̀run tó lọ ló padà wá sílé ayé tó wá di eégún tá a rí yẹn. Tó bá ti wá ń lọ, á wá máa sọ, á wá súre mọ́ mi o, ó ṣe ti sọ eégún ló ń wí ọ̀rọ̀ yẹn. Sẹ́yìn ni pé ẹni tó bá ń pè ẹ̀dà ó máa gúngún yẹn ẹ bá mi o, ẹ àárọ̀ kan ló bá àwọn ìwà ló ṣe kókó bá sá sẹ́yìn ẹni ẹ̀sà egúngún wọ́n máa sọ orí ẹ̀ máa wú. Ẹ rí egúngún mi tó máa ń kì báyìí tó ń pè ẹ̀sà yẹn fún, á bẹ̀rẹ̀ sí ní pa idán, ó lè dejò, Ó lè di ewúrẹ́, ó lè di màálù, á tún padà, ó lè kúrú, ó lè ga, ó lè bẹ̀rẹ̀, ó lè kodò báyìí kí rẹ̀ kó wà lẹ̀, kó wá kẹ́sẹ̀ méjèèjì sókè, torí pé wọ́n ń kì í orí ẹ̀ wú ẹ̀sà ègún. Eléyìí wá sọ fún ẹ̀yìn yìí, òun ní pẹ̀lú àwọn èròjà ìjóògùn, torí lọ́pọ̀lọpọ̀ gbà àwọn èèyàn máa ń gbé fúnra wọn. Ẹlòmíì lásán báyìí tó bá kí tó ní à ẹ à kú ojúmọ́ o, òní ò dára o, torí yíyẹ ní yẹyẹlé o, rírọ̀ ní ràdàbà, wọn ni ẹ tí ń pọ̀fọ̀ ni. Rárá, àwọn ìpèdè kan wà tó jẹ́ alohùn tí ò séèyàn kankan tó lè fọwọ́ sọ̀yà pé èmi ni mo ní, èmi mo dá sílẹ̀, torí pé àtẹnudẹ́nu ni wọ́n. Òun náà ní àpẹẹrẹ àyájọ́, ọfọ̀ àti ògèdè. Ṣé ẹ rí mẹ́tẹ̀ẹ̀ta tí mo dákọ yìí, àyájọ́, ọfọ̀ àti ògèdè, wọ́n wọnú ara wọn, ṣùgbọ́n ìkan jù kan lọ. Eléyìí tó wá sì kẹrin wọn, mi ò ní mẹ́nu bà á, màá kàn yan fún wa. Ó ní Yorùbá ń pè ní àásán. Ọmọdé ò mọ oògùn, wọn ní pè lẹ́fọ̀ọ́. Ṣe rí àásán yẹn, ó lásìkò tiẹ̀ tí wọ́n máa ń lò ó, ó láwọn iṣẹ́ tí wọ́n fi ń ṣe. A ò ní sọ̀rọ̀ débẹ̀ bẹ́ẹ̀ nítorí wíwo ni Yorùbá sọ pẹ́nu àwo ń wo ẹni bá sì ń ṣe bẹ́ẹ̀ tó wádìí fín ìkókò ń wojú rẹ̀ bá rí kò faramọ́ ìní ti àásán. Ṣùgbọ́n ṣe rí èmi ní ọ̀fọ̀, ògèdè àti àyájọ́, èròjà ìjó ògùn ni wọ́n. Bí àpẹẹrẹ, ibi tí mo wà yìí ní ìsìn, bá a ṣe wà lórí ètò yìí, tí n bá bẹ̀rẹ̀ sí ní pọ̀fọ̀, àlọ́ kinní kan là rí ẹnìkan ìrábọ̀ rẹ̀, níta wífọ́ gbọ́lọ́gbọ́gbọ́, níta wífọ́ gbàlọ́gbàgbà, bókè ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ nílẹ̀ ń gbọ́, ẹ̀rọ tó kété kò ló bá balẹ̀ sọ nílẹ̀ ń gbọ́, bádìí ẹ bá fẹsẹ̀ wálẹ̀ ilẹ̀ alanu nìkan kìnìkan, àbá tí mo bá dá, àbátálágẹmọ bá dá, ńlẹ̀ òòṣà òkè ń gbà gbàyígbà yìí kì í jẹ́ ká ṣe ohun alábàáhùn. Ṣé rí gbogbo àwọn yẹn, ọ̀fọ̀ ni, ṣùgbọ́n kì í ṣòun ló máa jẹ́ kí oògùn yẹn jẹ́. Èròjà ìjó oògùn ni. Bí àpẹẹrẹ, òkàtàlẹ̀, òkẹran tútù sí ẹjọ́, ṣó ti dọbẹ̀? Ó nílò kó ṣe àwọn nǹkan kan sí kí ọbẹ̀ tó délẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ọ̀fọ̀, ògèdè àti àyájọ́ ṣe rí. Ó ní àwọn oògùn kan tí Yorùbá máa ń mú mọ́ra wọn lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ adáhunṣe tí wọ́n á fún ẹni yẹn. Wọ́n wá sọ pé gba kínní o, tó bá ti wá fẹ́ lò ó, ọ̀rọ̀ tí wàá máa bá sọ òun rèé o. Ṣe rọ́rọ̀ tẹ́ máa ń bá oògùn sọ, òun là mọ̀ sí ọ̀fọ̀ tàbí ògèdè tàbí àyájọ́. Ìyẹn ló máa jẹ́ kó ṣẹ̀ṣẹ̀ jẹ́, kì í ṣe pé ẹlòmíà ni àti ń pè é. Rárá, bá a ṣe pè é yìí, kò síṣẹ́ kankan tí ó ṣe, torí ọwọ́ mi sáré, kò sí nǹkan kan lọ́wọ́ mi. Èròjà àjọògùn ni àwọn kìnìyẹn jẹ́, ṣùgbọ́n wọ́n wà lára àwọn literature àlòhùn tàbí ewì àtẹnudẹ́nu nílẹ̀ Yorùbá. Abálọ àbábọ̀ mi, ó dá mi lójú pé níbi adé yìí ẹ ti nígbàgbọ́, ẹ̀yin náà ti wá rí kedere pé Yorùbá ní ètò àti ìlànà tí wọ́n ń gbé gbogbo nǹkan wọn gbà. Kò wá sí ètò àkínlò lójoojúmọ́. Bẹ́ẹ̀ bá tiẹ̀ lo gbogbo nǹkan tó kù, bákéwì bákéwì tó kí oríkì orílẹ̀ yín, sórí yín ò ní wú? Bákéwì bákéwì tó bá ń kì yín, inú yín ó dùn. Gbọ́mọ bá jí tó kí ìyá àti bàbá rẹ̀ tó bá ń kì lóríkì rẹ̀, orí tiẹ̀ náà máa wú. Gbogbo àwọn kan wọ̀nyí, ẹ mọ̀ jẹ́ ó parun, ẹ jẹ́ á máa fi kọ́ àwọn ìran tó ń bọ̀ lẹ́yìn. Ẹ má bínú, èmi náà mọ̀ pé ó wù yín ká sì jọ wà lórí ètò, ká mọ̀ fúnra wa láwọn àpẹẹrẹ lọ, ṣùgbọ́n torí àkókò, lágbára Ọlọ́run, nígbà míì tá a bá tún máa pàdé, á tún kẹ́kọ̀ọ́ lórí tó ní ṣe pẹ̀lú ìran Yorùbá. Lóko àwọn ikọ̀ tá a jọ ṣiṣẹ́, àtẹ̀yìn náà tẹ̀ darapọ̀ mọ́ mi, Folúṣọ́ Òjó ló kọ mi, ìyá àjọ pèdèpèdè yín, ìyá akọ́mọlédè ló sọ pé ẹ̀kọ́ ọmọ yín lédè Yorùbá. Ó tún dìgbà kan náà o.
Náà ni mo fi ń kí wa nínú ilé ní gbogbo ibikíbi tí ẹ ti ń wò wá ní ìkànnì Western Springs Television, ìyẹn ìkànnì àdọ́wà lórí StarTimes, pé àpò ọjọ́ 2, àpò ọjọ́ 3, ẹ̀yin ọmọ mi, ọ̀dẹ̀ òdùn bí o.
Ọ̀dẹ̀ dùn, ìyá wa.
Ẹ lágbára Ọlọ́run, ọ̀dẹ nìkọ̀ọ̀kan wa kò ní bàjẹ́. Àgbẹ̀ olólùfẹ́ yìí wí gbogbo ọjọ́ bọ̀ tí olóyìnbó ń pè ní ọjọ́ tọ́ọ̀dẹ̀ òun náà ni ètò máa ń wáyé ní dédé aago 5:30 wọ ilẹ̀ bí eléyìí lè gbádùn wa níkànnì tó yàtọ̀. Lábẹ́ ọdún la pè ètò yìí, ètò tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ. Ètò yìí wà kí àṣà wa má bàa kú, kí àṣà wa má bàa parun, kí ìṣe Yorùbá kó lè tó tó lè kó gbogbo àyí jọ láti lè jẹ́ kí wọ́n sí i, wọ́n lè máa mú ohun gbogbo ti ṣe ní ayé àtijọ́ lè máa wò ó àtijọ́ sí ètò òde tòní ní pápá àlọ́, àlọ́ àpamọ̀ ni àbí àlọ́ àpagbè, ìtàn àwọn akọni nílẹ̀ Yorùbá ọlọ́kan òjọ̀, bí a sọ èdè ní èdè àbínibí wa, ìmúra ọmọ Yorùbá àtàtà àti ẹ̀ bẹ́ẹ̀ olókùn yìí pè ní Lábẹ́ Ọ̀dán. Lórúkọ àwa nílé iṣẹ́ wa ń bí Dókítà Fẹ́mi Adéfìlá, òun náà là ń kí pé ẹ mọ̀júbà wa. Ayàwòrán wa àgbà Olúwaṣèyí àjọ wà ní lágbára Ọlọ́run yóò máa júṣe ojú òní tì wá kí fún wa lẹ́nu kó ní pé mo já ẹ̀jẹ̀ ń dà mí kó ní pé mo sọ wa ẹ̀ dárúkọ mi. Ìyáàfin Òdásọ́lá, ẹ má jẹ́ ń lo àfin ẹ̀ torí wọn ọ̀pọ̀lọpọ̀ máa ń lo àfin ẹ̀. Mo fẹ́ fi ìyẹn ṣàtúnṣe ni torí mo mọ̀ pé ewu ilẹ̀ yìí ló pé yìí ni ó ṣàjò rárá. Ìyáàfin ní olórí àjà tó mú ààfin ni wọ́n mọ̀ ní ìyáàfin. Arábìnrin lèmi, arábìnrin Dásọ́lá Dùnjòyè, ọ̀pọ̀ èèyàn pẹ̀pẹ̀ ìyá ìwé ìkalẹ̀ rọ̀lẹ́ tòní láti tún mú àdúrà ètò lábẹ́ ọdún yìí àti àwọn èwe mi. Ẹ̀yin mi o, ẹ̀yin ọmọ mi o, ẹ̀yin ọmọ mi o. Tó bá rẹ̀ ẹ jáde kejì ló wà ńbẹ̀. Tá a bá wá padà dé, a wàá mú ètò yẹn wá ní ràbájì gan àti ní rẹ̀gẹ̀dẹ̀ fín. Lábẹ́ ọdún lẹ́tọ̀ ètò ní lábẹ́ ọdún, ẹ má gbé kúrò. Tó akínyẹ káàbọ̀ padà sí ètò tí lọ sí kejì lọ́hùn-ún. Wọ́n máa fi tó wá wípé ètò yìí nílò onígbọ̀wọ́ o. Bẹ́ẹ̀ wípé onígbọ̀wọ́ ló lètò, ètò ló lónígbọ̀wọ́. Ẹjẹ́ àfètò tiwa, ẹjẹ́ àfigbé sẹ́yìn ṣe lárugẹ. Pàápàá jùlọ ẹ̀yin oníléèwé, oníléeṣẹ́ ńlá, olókoòwò kéékèèké lábẹ́ ọdún ẹgbẹ́ ẹ̀ ń ṣe wá, ẹ̀jẹ̀ kápò kẹ́ ẹ wá fi ṣajé bí ẹ̀ṣẹ̀ fún. Ẹ̀yin ọmọ mi, ìyá àti ẹ̀rí kẹ́ni tó kàn wá ná. Ṣáàrí ni.
Ìyá mi.
Ẹjẹ́ àmọ́tọ̀dọ̀ lákẹ́.
Ẹ bá parí òwe yìí.
Àpá.
A kì í fi ojú dìtẹ̀ iná ní kékeré.
A kì í fi ojú dìtàn ní kékeré. Ta ló lè dá rẹ̀ fún mi?
Èmi.
Ọ̀ya Tẹ́ni Ọlá. Ọ̀ya kí o jẹ́ ń gbọ́ tiẹ̀.
A kì í fojú dìtẹ̀ iná ní kékeré torí tó bá dàgbà tán, apá ò ní ká a.
Ṣàtúnlẹ̀ tó ní tó lè wí. Ẹ jẹ́ wá padà sọ́dọ̀ Ọlájùmọ̀kẹ́ tó mú wá. Kó gangan fún wa ní ìdáhùn kí n lè sọ ẹni tó gbà àwọn méjèèjì dáhùn lórí ọ̀yà.
A kì í fojú dìtẹ̀ iná ní kékeré. Ọmọ bíntín ó lè gbogbo lé.
Bó ṣe yẹn. Èèyàn gbọ́dọ̀ fojú di iná kékeré torí wípé bí wọ́n bá mọ kékeré bí eléyìí tó mọ bíntín báyìí, Ọlọ́run mọ̀jà àríjà náà gbogbo ẹ̀yin tẹ̀ ń wá. Bó bá fẹjú kò sí lè run bó ṣe rí nìyẹn pàtẹ́wọ́ fúnra. Ta ló tún ní ìmú wa? Yín Sọlá.
A parí òwe yìí.
Á pa.
Ibi tá à ń lọ ò jìnnà.
Fíìbù.
Ibi tá à ń lọ yà ló.
Bẹ́ẹ̀ ni ń lọ òjì ìyá òun ló pọ̀. Mọ̀ wípé fún àìsàn ẹ̀ á lọ sí ọjà tó lọ nínú ìlú. Ṣé mọ̀ wípé kájí ọjà yìí á kan àwọn ibìkan, àwọn ibìkan, àwọn ibìkan, àwọn ibìkan, bá a ṣe ń ka àwọn ibi tá à ń kàn láàmú bá àwọn tó ojú wa pàdé. Táwọn ẹ̀ dúró pé ìyá alámọ̀ ìmàlẹ̀ àkàṣe ìmàlẹ̀ àti ìyá tí ànílọ́kàn à ń lọ. Ibi adé lọ rèé àwọn olóòkan báyìí. Àwọn ibi tá kò jẹ́ tètè tí à ń ẹ̀yin ọmọ àtẹ̀wá. Ta ló tún ní mú wá kẹ́tò wọ inú iṣẹ́ yìí tèmi mú wá?
Ìyàwó mi.
Ẹ jẹ́ àpè rìsẹ́ẹ̀lì náà.
Ẹ bá parí òwe yìí.
Àpá.
Èsúrú ṣàṣejù.
Èsúrú ṣàṣejù. Ta ló lè dáhùn rẹ̀?
Ìyá mi.
Mo dúró wa.
Ó tẹ́ lọ́yán.
Ẹ̀nẹ́ lọ́wọ́ ẹ̀ kò sẹ́ni pé nígbà fífi èsúrú yẹn o. Àbí ẹ ti rí pé èsúrú sínú odó tí wọ́n ń gún kò ṣeé ṣe. Torí pé àṣejù rẹ̀ ó ṣe ń jọ́ kìnìún àná ni lójú ó tẹ́ lọ́wọ́ oníyán. Kò sírú èsúrú tán lè kó kalẹ̀ lójú oníyán tó lè jo oníyán lójú. Ó ti mọ̀ wípé kò ní wúlò wúlò fóun. Ní wọ́n fi ní èsúrú ló ṣe ju o, ọmọ ti tẹ́ lọ́wọ́ oníyàn, ọyá àtẹ̀wọ̀ yín dá. Ọyá àdúrà kí ló mú wa?
Ẹ bá parí dídùn dídùn rẹ̀ jẹ́ o.
Dídùn ló dùn tá à ń bọ̀ rẹ̀ jẹ̀kọ.
Ìyàwó mi.
Tèmi Olúwa tí wọ́n gbìyànjú ẹ wò.
Dídùn dídùn là ń pọmọ.
Dídùn.
Dùn ló là ń bọ̀ rẹ̀ jẹ̀ wọ̀.
Ìyá wa, kí á jẹ́ pé ọ̀rẹ́ yẹn wà rẹ̀.
Ah, ta ló lè gbìyànjú wò ná?
Ìyá wa mi.
Ah, ọ̀ya Alájùmọ̀kẹ́.
Ìyá wa, korò kò jẹ́ mọ́.
Ẹ ṣeun. Ta ni ó tún gbìyànjú?
Ìyá wa mi.
Oyin Kọ́sọ́lá.
Dídùn ló dùn là ń bọ̀rẹ́ jẹ̀kọ tílé oge tó ge.
Dídùn ló dùn tá à ń bọ̀ rẹ̀ jẹ̀kọ tílé oge tó ge jẹ, bẹ́ẹ̀ ni. Tí ó bá jẹ́ pé ìfẹ́ wà láàrin ọ̀rẹ́ méjì, wọ́n lè wára wọn lọ ọ̀dẹ̀ kán bára wọn tó bọnú abọ́ kan náà kán jìjọ jẹun. Torí ìfẹ́ tó wà láàrin wọn ni o, kì í ṣe pé ọ̀rẹ́ tó wá bọ̀rẹ́ ẹ̀ jẹun nílé tiẹ̀ kò lóúnjẹ tó lé rẹ̀ ni wọ́n fi dídùn ló dùn àbọ̀ rẹ̀ ni pé ìyẹn imú wọn papọ̀ fi lè bá wọn jẹun lájẹ papọ̀. Dídùn ló dùn àbọ̀ rẹ̀ pọ̀ tìlé oge ó tó oge jẹ. Ẹ̀yin ọmọ mi, ẹ pàtẹ́wọ́ fúnra yín. Tó bá rí bẹ́ẹ̀ wá á bọ̀ láyé ẹja tó di kejì káwo ohun tó wà ń bẹ̀. Tá a bá wá padà dé, kémi gangan fúnra ara mi kí n wá mú ihun tí mo mú wá fáwọn ọmọ mi àtẹ̀yìn tẹ́ ẹ wà nínú ilé tẹ́ ẹ ń wò mí yìí, ìwà wá sórí àwòrán kẹ́ ẹ lè dúró ètò. Bí ọdọ́ la ètò ìdán West Spring Television, ìkànnì ọ̀wá StarTimes 190 là ń pè bẹ́ẹ̀. Fún àǹfààní ẹ̀yin tí Yorùbá wọ̀ bá yé dáadáa tó, ẹ̀yin ẹ ṣáàyè síbẹ̀ kẹ́ ẹ máa wò ẹ kú. Tọ́ kí wàá padà bọ̀ láyé ẹ̀yin ọmọ mi o. Wọ́n máa ní ẹ̀yẹ pàtó fún mi náà. Ẹ̀yin ọmọ mi, mo wá fún ilé nì. Mo fẹ́ sọ ìtàn nípa arábìnrin kan pè ní Olúrómbí àti ọ̀rá inú ìrókò pè ní Olúwéré. Ẹ̀yin ọmọ mi, ẹ̀ sì ṣe. Tó bá rí bẹ́ẹ̀, ooo ooo mi dá fún gbó. Onígbà ọmọ gbogbo àyòjú tó ń wò nínú mi. Mi dá lé òde rí òbí àti ìrókò Olúwéré. Ẹ̀yin ọmọ ìgbà àtijọ́ ní àwáṣẹ́. Arábìnrin kan ní ìlú inú ìlú kan. Ìlú tó yìí ó ìlú obìnrin ṣe kàkátà ọrọ̀ ajé. Ọlọ́run ọ̀bùkún orí ṣe di okòwò rẹ̀. Àwọn kan ló kù tó kù arábìnrin yìí kù bó ti gbowó lọ́wọ́. Ohun tó arábìnrin yìí kù ni wípé ní èso tí à ń pè ní ọmọ bí ẹ̀yin jókòó yìí. Arábìnrin yìí ti kiri sáré kiri sáré kiri láti pé kó ní ọmọ. Wọ́n pàbó ló já sí. Ó ti wá di wípé gbogbo ẹni tó wà nílùú ti ń wo arábìnrin yìí bí àgàn. Arábìnrin wò wípé ó ka ọdún àìmọye ọdún ló ti kà síwájú. Tó bá ti rí àwọn obìnrin bí akẹgbẹ́ tiẹ̀ tí wọ́n kọjá ní gbàgede wọn, yálà bóyá òun àti baálé rẹ̀ jókòó wájú gbàgede wọn ni wọ́n ń gbatẹ́gùn. Ọwọ́ ará ẹni tó pọnmọ kọjá tó jẹ́ bí obìnrin bíi tiẹ̀, arábìnrin yá máa sẹkún ní ìjọ náà bí tòun. Ṣọlá pé arábìnrin mú sùúrù tó àti bó ṣe arábìnrin bẹ́ẹ̀ ó gbèsè kan ọmọ mi.
Àwọn ìgbésẹ̀ wo ló gbé?
Ẹ pàtẹ́wọ́ ra yín. Arábìnrin gbé ìgbésẹ̀, ó lọ sí ìdí igi kan tí wọ́n ń pè ní ìrókò. Ìrókò jẹ́ ńlá balẹ̀ gan. Àmọ́ kò sáà wí ibẹ̀ ní ọ̀rẹ́. Arábìnrin yìí díẹ̀ lọ́jọ́ pé ó mọ̀ pé igi yìí o, ó sì rí òun o. Òun mọ̀ pé ìwà ẹbọra tó ń bẹ nínú igi yìí o, òun gbọ́ o, ó sì rí. Kí dé ẹ ṣe òun náà. Wọ́n á bí ọ̀rìn ni àní ó fún ọmọ fún ẹyọ kan báyìí. Ọba tiẹ̀ fún òun tí wọ́n fi ọmọ yìí pe òun. Òun jẹ́jẹ́ wípé ọmọ yìí ńkọ́ o, ìwọ náà ló wọ́n wá ṣe ni ó wà dá padà. Owó àṣẹ tì mú kárábìnrin wọn lọ. Ẹ̀yin ọmọ. Arábìnrin yìí jẹ́gun ọ̀rọ̀ ìdọ̀tí. Kò tọ́jọ́ kò tún ẹ̀yin ọmọbìnrin yìí foyún o, ọ̀lẹ́ aṣọ nínú ẹ̀. Ẹ̀ dùn, inú baálé rẹ̀ náà dùn, gbogbo ẹni tó rí ní kíkú. Ṣé ẹ mọ̀ wípé Yorùbá máa ń sọ kinní kan wá ní aboyún moṣù mọ́ mọ́jọ́. Á lóṣù 9 ni wọ́n ń bímọ, ọmọ mi á máa lo 10, á máa lo 11, ọmọ mi á máa lo ọdún kan. Ṣùgbọ́n ìgbàgbọ́ Yorùbá ni pé oṣù 9 láláboyún bí ọmọ. Arábìnrin bímọ lóòótọ́. Nígbà tó bímọ, gbogbo ìlú dìde, wọ́n bá jó, wọ́n bá yọ̀, inú wọn dùn. Dúró bíbí èmi náà dé, èmi náà dé bẹ́ẹ̀ tó bí ọjọ́ ẹyẹ wọn lórúkọ. Gẹ́gẹ́ bá a ti mọ̀ pé nílẹ̀ Yorùbá bí wọ́n bá sọ ọmọ lórúkọ, nígbà àwọn bàbá wa máa kọ àwọn nǹkan tí wọ́n máa ń lò lára rẹ̀. Òun ni àwà àádùn ń bẹ nínú wọn, òun ni ṣúgà wà, òun ni omi wà, òun ni atare wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Torí pé bí wọ́n bá ṣe fẹ́ sọmọ lórúkọ, wọ́n á máa fi sí lẹ́nu lẹ́yọ kọ̀ọ̀kan. Gbogbo nǹkan yìí ni wọ́n pèsè lẹ̀. Ẹ̀yin ọmọ mi, wọ́n fọmọ lórúkọ o. Lọ́jọ́ ìsọmọ lórúkọ, ayé gbọ́ ọ̀run mọ̀, wọ́n fi lé pọtí, wọ́n fọ̀nà roka, wọ́n wá fọmọ ẹ̀ ní orúkọ, wọ́n pè ní Àpọ́n bí Epo. Kí ni mo pè é?
Àpọ́n Epo.
Àpọ́n bí dàgbà nínú ìyá rẹ̀, ṣùgbọ́n ìyá rẹ̀ ní ìrìn àjò nǹkan kan ṣe ọmọ mi. Ẹ̀mí kí ìdá yín lága. Ẹ jẹ́ ń padà dé kí n wo ohun tí mo ní lódì kejì tí n bá dé tán. Yín wàá mú un tó ṣẹlẹ̀ wá sí etí ìgbọ́ yín. Ẹ̀yin tẹ́ ń wò wá, mò ń bọ̀ ná. Ẹ má yín kó ń bẹ̀ o, ẹ fi ilẹ̀ bẹ́ẹ̀ ló dáa bẹ́ẹ̀. Ìkànnì ọ̀sán, ìkànnì àádọ́wà, òun náà la lórí StarTimes. Ẹ káàbọ̀ padà ẹ̀yin ọmọ mi, kí n mọ́ bàa dá yín lágara. Nígbà tí ọjọ́ kan, Olúrónbí àti Apọ́n bí Epo wọ́n jókòó sí iwájú gbàgede wọn ìgbà atẹ́gùn rọ̀lẹ́. Ojú tí Olúrónbí máa ta kán sọ̀kan, ẹ̀yin ọmọ mi, ẹ pé kí lórí?
Ìyá wa, kí ló rí?
Olúwé lórí tí ń bọ̀ kán nígbà péré dọ̀dọ̀ Olúrónbí sáré díẹ̀ ó kí nílé mẹ́jọ. Olúrónbí náà rí Olúwéré, Olúwéré ní òòrùn tó pé àdéhùn tóun àti ẹjọ́ ṣe ń kọ́, ó mú àdéhùn yìí ṣẹ. Olúrónbí bá olú fún lásìkò ẹ̀, òun ò wẹ̀ jẹ́ ẹ̀hún ṣe. Olúwéré ní òsín tó jọ. Lónìí olónìí lòun ò mú táwọn jọ fi jẹ́jẹ́ láàrin ara wọn, lòun mú un. Ó lé ọmọ ó lọ́ mú ó ń wọ́ ọ lọ. Ẹ̀yin ọmọ bí tí ń wọ lolúwéré bí ń sun tẹ̀lé ní ìfẹ́ kùn kó bí àgàn olúwọ̀n dáhùn Olúwéré ìdí ìrókò. Dídé ìrókò, igi ìrókò tó dé ẹsẹ̀ tó fi janlẹ̀, igi lanu ṣe mọ̀ pé létí ẹ̀ tí ń gbé ni. Àtòun àti Apọ́n bí Epo wọ́n di wọ̀ nínú igi, igi sì tún ṣe bẹ́ẹ̀ ọ̀pànùdé. Ó wá fìdí jẹ́, ó bẹ̀rẹ̀ sí ké ní ọmọ mi, ó sọ̀rọ̀, ó bẹ̀rẹ̀ sí ẹ pé kó dá ó fún un ní bí epo kó mú un relé. Ó dá ṣe òun báyìí. Olúwe mi kò ṣe mí lórí bẹ́nu. Ẹ káre láìyìn ọmọ mi, ẹ pàmòrà yín. Tí ẹ bá orin ẹ mọ̀ wípé lọ́pọ̀ ìgbà èèyàn bá ń kan èèyàn ní ìsara ló bá tún ní. Olúwéré ní Olúrónbí jẹ́jẹ́ ewúrẹ́.
Ewúrẹ́.
Àlùkù jẹ́jẹ́ àgùntàn.
Àgùntàn bọ̀lọ̀jọ̀.
Olúrónbí jẹ́jẹ́ ọmọ rẹ̀.
Ọmọ rẹ̀ àpọ́n bí wo.
Olúrónbí o.
Jọ̀njọ̀n yókò jọ̀njọ̀n.
Bí ó ṣe ń kọrin yìí, Olúrónbí ṣà ń sun ẹkún, ó ṣà ń bẹ̀. Bẹ́ẹ̀ lolúwéré ṣà tún ń kọ orin pé oníkálukú jẹ́jẹ́ ewúrẹ́.
Ewúrẹ́ ewúrẹ́.
Olùkú jẹ́ àgùntàn.
Àgùntàn bọ̀lọ̀jọ̀.
Jẹ́jẹ́ ọmọ rẹ̀.
Ọmọ rẹ̀ àpọ́n bí epo.
Olúrónbí o.
Jọ̀njọ̀n ìrókò jọ̀njọ̀n.
Ṣé àmọ̀ ìpé bó ṣe ń kọrin, ọkàn Olúrónbí ó balẹ̀ wípé bọ́yọ̀ tiẹ̀ lè wo ṣe láàánú. Ìdí ni pé tí ọ̀pọ̀ èèyàn bá ìrókò láti lọ bèèrè ìró àwọn dé o, àwọn fẹ́ lọ ìlú ọba o, fún àwọn ní àyè káwọn rè ìlú ọba o, táwọn bá ti lè lọ, àwọn wà mọ́ fún ọ ní àgùntàn lọ́dọọdún, àwọn fún ọ léwúrẹ́ lọ́dọọdún, ìfọ́n mọ́ ọ́ gbìn yẹn. Ṣùgbọ́n Olúrónbí àṣìṣe ní òní oṣù yẹn jẹ́ ẹ̀yin ọmọ Olúwéré ọ̀dà ọmọ padà fún o. Olúrónbí ṣe àgàn padà nìyẹn o. Ṣùgbọ́n torí pé àwọn èèyàn kú ti kú ń pè ní ìyá apọ́n bí epo tẹ́lẹ̀, àmọ́ apọ́n bí epo ọ̀hún náà ni òrí mú wálé tí Olúwéré tó fi mú un tó fi sí ọ̀dọ̀ tiẹ̀ padà, nítorí pé ọ̀dọ̀ rẹ̀ náà ló ti fún un ní ọmọ yẹn lọ, ó sì tún gba nǹkan rẹ̀ padà látàrí pé ẹ̀jẹ̀ tí ó wà láàrin wọn Olúrónbí ò mú ṣe. Ẹ̀yin èwe o, àbọ̀ mi màrè o, ẹ̀yin èwe, àbọ̀ mi màrè o, mo ti jíṣẹ́ ẹ̀ràn mi, àbọ̀ mi màrè o. Ìtàn àjálẹ̀ tòní ní tó bá ká wa ẹ̀jẹ̀ àmọ́ ọ̀yá àdúrà látọ̀dọ̀ rẹ̀. Ọ̀yá mo dúpẹ́ wa.
Wọ́n pé ká máa rú ìlú àmọ́ ṣe.
Ọ̀yá tèmi lolúwa.
Ó kọ́ ẹ pé ká máa ní sùúrù.
Oyin kan.
Ó kọ́ ká máa mú lè ṣe.
Díẹ̀.
Ó kọ́ ẹ ní sùúrù.
Ẹni ọlá.
Ó kọ́ wa wípé ìlérí ta ká má fi ìtara rẹ̀ ká máa fi mọ́ dá, ká máa fi máa jẹ́jẹ̀ẹ́ pé a fẹ́ máa ṣe nǹkan.
Rọ̀kíbá.
Ó kọ́ wa pé ká máa ní sùúrù.
Rèzẹ́ẹ̀lì.
Ó kọ́ wa pé ká mọ ọmọ irú ẹ̀jẹ́ tá mọ̀ jẹ́.
Ṣé mọ̀kẹ́ kí ló kọ́ wọ?
Ó kọ́ wa wípé ká máa ní sùúrù.
Torí pé ní sùúrù ojú tó kan inú bó ṣe wáyé. Ìyá ìjọ Ọlọ́run fẹ́ fún lọ́mọ gan ti súnmọ́ tí ó léyìí tí a sọ fún gbogbo ẹ̀tẹ̀ ń wò wá nínú ilé pé a kì í kánjú lábẹ́ gbóná, torí tá a bá kánjú la ó yẹ kó bóni lọ́hán. Bá a bá béèrè níwájú Ọlọ́run ọba àwùrà bí ẹ jẹ́ àmọ́ sùúrù sí Ọlọ́run ọba tó dá wa ò gbàgbé ẹnì kọ̀ọ̀kan wa. Ó dá wa ní takọtabo, ó sì dá wa ká wálé ayé wá ṣe ohun rere ni. Ṣùgbọ́n bàbá ti ń kánjú ju bó ṣe yẹ lọ, ẹ̀dá ó gbà nǹkan níbi tí ò ti yẹ kó gbà á nípa ìnísùúrù. Bẹ́ẹ̀ ni bá sì ń jẹ́jẹ́, ẹ mọ̀ jẹ́ mọ́ sọ pé ẹ̀jẹ̀ orí ahọ́n ni. Ọ̀pọ̀lọpọ̀ láàrin baálé ilé àti ìyàwó ilé lẹ mọ́ ń jẹ́jẹ́ láàrin ara yín. Ṣùgbọ́n tó bá dá àárín kan láwọn àkókò kan, ẹ̀jẹ̀ yẹn ẹ̀ ní lè mú ṣẹ mọ́. Ẹ jẹ́ mọ́ rò jinlẹ̀ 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 ká tó máa dẹ́jẹ́ dá ẹ̀jẹ̀ láàrin ara wa, ká tó máa ṣe ìlérí láàrin wa àbí láàrin ọ̀rẹ́ méjì ni àmọ́ wáyé náà bẹ́ẹ̀. Kò síbi tí ẹ̀jẹ̀ jíjẹ́ tí ò lè ti wáyé o. Ṣùgbọ́n ẹ jẹ́ á mọ̀ ní lọ́kàn wípé bá a ti ń jẹ́jẹ́ yẹn, ṣé à ń mú un ṣe? Ẹ̀yin ọmọ mi, wọ́n fi tó mi létí pé àsìkò wa ti tó, ilé wa ń tó lọ. Bẹ́ẹ̀ bá délé, ẹ bá kí bàá mi yín àti mọ́ mi yín, ẹni mo ní wọ́n ṣeun o, àdúpẹ́ o, Ọlọ́run á máa dúró tì wá o. Tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ á máa dágbére gẹ́gẹ́ bí a ti máa ń ṣe wípé.
Ẹ má pa ò dágbére má ta fi lọ. Ẹ má pa ò dágbére má fi lọ. Òṣùpá ò dágbére rí. Ẹ má pa ò dágbére ó dàbọ̀.
Television gives everyone an image, but radio gives birth to a million images in a million minutes. People say video killed the radio star, but here in Osun State, it is live thriving. It's not it is about tapping the cities, human imagination.
Wave 9 voices, music and ideas.
Nestled in the heart of the Buster, it's a storyteller, a magician, weaving dreams and happiness. Aginonan updates allows us to paint our own pictures, to create our own words, every spoken word and every note.
Inside the FM, the magic happens, crack G, sharing melodies, opportunity. Every moment is an invitation to explore, to dream, and to connect.
Whether it's news, music, or lively discussions, Rave 91.7 just a radio station. It's a companion, a confidant, a catalyst change in the community. Fast youth culture and innovation, and we find ourselves just a couple of days away from a momentous occasion, the Western Spirit Television, WSTV. With high low region language, WSTV speaks to its audience and assist and English language, ensure that everyone represented and included.
Built on a tested and trusted system, WSTV upholds the value of truth and integrity, serving of objectivity in a sea of media noise.
Reflect the journey that brought here from humble beginnings to trust WSTV stands as the star of media to inform, educate, and empower. So join us. We'll continue to break barriers, challenge norms, and pave the way for media. Every is heard.
Here are five amazing fun facts I bet you never knew about Christianity.
Number one, there are over 2.4 billion Christians worldwide.
Amazing fun fact number two. The Bible is one of the best-selling books all time. With more than The Bible is most translated in the world, with more than 3,000 languages.
Level. Amazing fun fact number five. Most Christians throw science out of the window without realizing that most scientists are Christians. Hello, I am Pastor Steve Akinwumi.
And I am Dr. Adeoye Oyewole.
Join us as we highlight and discuss day-to-day issues pertaining to the day-to-day living of every Christian.
Issues in Christendom shows every Sunday on Western Spring Television, channel 190, only on StarTimes.
James Ajibola Ige was a lawyer who obtained his first degree in classics from Nigeria's premier University of Ibadan. Born September 13, 1930, the orator and the polyglot spoke impeccable English, French, Igbo, Hausa, and Yoruba languages.
Saying no to discrimination.
His fine diction placed him among classical orators and public speakers like Cicero, the Roman orator. This attribute earned him the prefix Cicero of Esaoke. He authored Kaduna Boy, an autobiography, Detainee's Diary, Constitution and the People, among six other books. Bola Ige was a colorful politician, elected governor of Oyo State in 1979 and appointed a federal minister in 1999. He was a pioneer founder of Afenifere, the Yoruba social, cultural and political group. He invested his political sagacity to propel the group to the height of political leadership and decision-making in the southwest of Nigeria. Bola Ige was assassinated in 2001. His murderers are yet to be apprehended till today. Western Spring Television identifies Bola Ige as a watershed character in history.
Don't miss out on three of the fun and happenings around you. Yup, we've got you covered because your girl's got all the juiciest tidbits and entertainment news from around the world. Crossover to the latest side of entertainment. Join me, Chocolate Cassie, on Eccentric as we take you into every bit of the juiciest news, fashion, music, movie updates, all trending conferences. Get on show, we'll get personal with your favorite celebrities via phone call, Zoom, or even live here in the studio. Eccentric on your TV on Western Television channel 190 on StarTimes.
Enjoy Western programs, projecting culture into and brought in a unique never television is home in and culture.
Right here, what we do is we speak to issues trending on social media, whether Instagram, Facebook, X, wherever it is. We bring it here and take people's reaction and we give our own two cents. My name is Evelyn Ohiola, welcoming you especially to this Monday edition. And of course, Femi Ojo is right here. How are you doing, Femi?
Yes, sir. I'm very well. I'm alive, and here we go again.
Yeah, of course. Stay alive. Staying alive is the
I beg, oh, in everything that you do.
Exactly.
Má kú fọ́tàyọ̀ o.
All right, let's move over to the first story this morning, and it's centered rather on the man who is currently on leave. Mr. President is taking a well-deserved leave in the UK. Now he's in France, we heard. But then it's not about his 2 weeks holiday. It's about what people, the nickname he has been given, T-Pain. There is a name now on social media. People don't use Tinubu anymore. When you say T-Pain, everybody understands that you're talking about president. And the State House have warned Nigerians to stop addressing the president as T-Pain. Stop that. Stop that. What was that supposed to mean? Why would you be calling the president of the giant of Africa, the most populous black nation in Africa? Why would you be calling? Why would you be calling? Why would you be calling him T-Pain? But let's take reaction.
A name synonymous with that of an American rapper, actually.
Yeah. What the first time I actually heard T-Pain, I thought he was a musician.
Yeah, the
But when I now read the content, I was like, "Ah, how musician they enter?"
Okay, you knew the context.
No, the context. The very first time I saw T-Pain, I thought he was a musician.
The American guy.
Yeah. So when I now read the context, like what the whole statement was, I was like, what it
So you now understand the context.
I don't understand.
You people now know why you are calling him T-Pain.
I don't understand.
Okay.
Let's take reaction. Ezi Arinze says, the worst way to reject a nickname is by telling people to stop calling you that name. That is when you trigger more momentum. And you can see the laughter emoji there. CJ says, stop suffering the masses. Nigerian youth Wants the presidency. Okay, so this now is warning for warning. You warn me, I warn you.
We too, we are warning
And David Pine says, this is one thing you cannot stop. You get the sort of name you deserve, good or bad. Rather than trying to seek out ways of Nigeria's problems, it is frivolous things such as these that bothers you. And Eriwa says, I just wish the state can really focus on issue. Femi, how do you react to this?
I think I take it from the Erioluwa Street. Let them focus on the right issues, actually, because these ones that they are warning people, the president, a particular name, I think they are making him more popular because people that are not even aware will know that, what are you they let me say, oh, this is, I think it's petty. Actually, it is petty. If you ask me, focus on the right issues. It didn't start with that particular name. It was Bat at the time, it was Jagaban. At the time, it was Asiwaju. At the time, he's president. At the time, he's PBAT. At the time, people removed the PB, call him Tinubu at the end of the day because they are feeling displeased by the policies his government is churning out. I think that's just one. I've been trying to even see the official statement. I've not been able to see it. Maybe I will come across it. Let them focus on what is really important and not this particular thing. I wonder who wrote that particular statement. I don't want to believe it's Bayo Onanuga because it's an elderly person. He should not be rolling with this kind of petty narrative. Actually, They are make well.
don't take it past the
They are really, that particular statement we made it more worse, because people say, eh? And one of the tweets, if you can bring it back, I think the third one, no, the second one was saying, you people are telling us, okay, the Nigerian youth, no, let's take it back. Say, stop suffering the masses. Nigerian youth wants the presidency as well. It's because they are feeling displeased and not because they don't like the face of the president. I'm sure if things are going rightly right, many Nigerians will not even mind who the president is, whatever. It's because of the economic policies that doesn't look to be favorable. And not just only that, it appears it's only affecting the masses. The guys there that are up there, first lady, first son, second son, the president, the I mean, First daughter, thank you very much.
first daughter.
The third man and everybody in that particular place, they are living large. And they are telling the other people, you people should be calm, be patriotic. Number three, one day was telling us that, you be patriotic. You guys that are just jackpot, like you like this, maybe you have your plans, by the way, that if it's not patriotism, he knew where he should be outside the country. But patriotism is why he's the Senate president and he has remained in this country with you people. That's the answer to some of these things. Be patriotic. But that thing of T-Pain, let them focus on what is right. Actually. Let the people breathe.
Let them breathe. That was said by Mr. President himself. And it seems the policies of the government is choking Nigerians at this time.
Pain to them.
So it's time for the government to major on what is actually important. Do not minor on the major and major on the minor. All right, let's get to the second story for today. And of course, still talking about the presidency, but right now we're shifting to his wife, the First Lady, Senator Oluremi Tinubu. Recently, there was an unveiling of a big gold statue of Mr. President by the Ooni of Ife, Ooni Enitan Ogunwusi Ojaja II. Let's watch this video. Let's see how the statue looks like. We'll come back to take reaction. And of course, that was the unveiling of the First Lady at the Obafemi Awolowo University after she donated a sum, by the way, 1 billion naira.
Call it like a billion.
Nigerians are asking of what importance is that gold statue. But then it's a statue. Anybody can be
Have you forget Rochas Okorocha when he was in power?
By
Everybody been get statue. Even South Africans had statue. Rochas.
Anybody can be immortalized. Anybody can be raised up as a statue or whatever. But Nigerians are saying, what has she done to deserve to have a statue?
Maybe I should tell Nigerians. She was a three-time senator, two-time first lady of Lagos.
You know, we have people like The late Dora Akunyili. We had people, that woman, Stella Adadevoh, who was a major player in the curbing of Ebola, when Ebola came to Nigeria.
stopped it and paid the supreme price, yeah.
And Nigerians are saying, you have not done anything to immortalize these people who have done so greatly for this nation. What has the First Lady done?
But the First Lady didn't do the statue himself.
Herself, yeah.
Rather. It was done possibly by the king, the palace, the people Ile-Ife.
And of course, people are Calling out the Ooni for doing that. But, it is what it is. Let's take reactions at this time. Marish Airwig says, for those of us that have something to say but decide to read and remain silent, may the peace of the Lord be with us. And Loretta_Egbo says, what is so iconic about her that you had to do a statue of her? What groundbreaking or sacrificial thing has she done for the country? Even Chimamanda has done more remarkable things. Make she rest, I beg. And Selentig says, so the big question is, what is the significance of the statue? What is the extraordinary thing she did? Can somebody enlighten me, please? And underscore Deborah says, it is well.
You are the enlightened.
Not even Funmilayo Kuti or any reasonable, strong. What do you mean? I mean, I know you said reasonable, but what are you saying? What are you not saying? I know what you are saying. But when you say any other reasonable, strong woman, what is it that you are not saying? I don't want to say it that you are saying. I'll read it again. It is well. Not even Funmilayo Kuti or any other reasonable, strong woman that has fought for the people. May God help our leaders to be rational. This makes little or no sense to me. Femi, what do you think?
For all these people that are hating on our First Lady, can you guys afford 1 billion? If you are hating Mrs. President, sorry, First Lady, actually, these are the issues, actually. But money makes the world go round. It used to be love, actually. But I'm not sure that's the case anymore right now. But then, now talking to the matter, I think two truths can coexist. Some of those names have been mentioned: Stella Adadevoh, Dora Akunyili, many of these persons who possibly have done something great and paid the supreme price as well. Many soldiers on the front line that are dying daily, and police officers and people doing great things as well. They all deserve a shot at being immortalized. But this one that has to do with the First Lady, it wasn't done by the government. It was done by the host community. I don't know, maybe the palace or the Ife people or the king, possibly to appreciate her. That or once. I wouldn't know the reason, but all that's, it's not only Ife that is existing. Any other community can do that. What has the people of the community of Stella Adadevoh done for her? What has the people of the community of Dora Akunyili done for her? These are some of the things. Of course, state governments can do as well. But beyond that, some persons were given GCON and CON and CFR.
And some people rejected the CFR and said, no, it is that GCON I need.
Godswill Akpabio done as national chairman or the chairman of the National Assembly, although the...
But they say it comes with this, it doesn't it come with the seat? It's just like this GCFR thing. They say it comes with the seat.
They say, okay. And they said if actually some of those things come with that seat, how come Reps Abbas and his people are rejecting the CFR that was given to him? Because they said Abbas is supposed to be number 4. And the new, Milord Kekere-Ekun was given GCON, and they feel the level, what to call the post of the speaker is above that of the Supreme Court. No, there's a name for her now. Why am I forgetting? The chief judge, by the way, the CJN, and they said a post that is above the CJN was given CFR, and the CJN was given GCON.
GCON.
So they are rejecting. These are some of the things, for many persons will put another narrative to that, say, what exactly have they done? Or is there why the president is trying to patronize these people to make them feel big? Being that as is may, history will not really forget. But for persons are saying, what exactly is the significance of a Mrs. Tinubu to have been given a statue? I think it's left for the people of Ile-Ife and the palace to attend to that. You as well in Oshogbo, in Potiskum, in Aba, in anywhere, if you have some of your own, I think we should even start the charity from home as well. Instead of waiting for government to do that. When government sees that you own your own In high esteem. Maybe they'll be forced to really give those people The right title.
I like that. I like that.
Yeah.
Let's move from Ife to Rivers State this morning. A particular former governor has been rejected by his own local government. I'm talking about the former governor of Rivers State, Nyesom Wike, who is now the minister of the Federal Capital Territory, where his local government chairman, the chairman that is in charge of his own local government now, have told them to pull down the name of that particular administrative building in the secretariat that was supposed to be Nyesom Wike's administrative building. He has said it should be brought down and another name put up there. Let's watch this video. We'll come back to take reaction.
This name, yeah. Hold on. This man, this man.
Yes.
Well, well.
Mama.
If you don't know what so that note at the Chamber of Council, we don't rename here by the way, we remove and call him Obi-Wan.
You're captain.
One of people from Ikwerre land, we don't help Ikwerre people well, well.
Yes, sir.
So we don't rename here Obi-Wali. Obi-Wali house. It is.
Many.
Obi-Wali. We don't support Ikwerre people. We make people enjoy.
Ikwerre stand.
This will come tomorrow morning. So everybody make a morale, make it come. I'm the come.
Of course, that's the chairman of the local government, Obio-Akpor local government in Rivers State, saying that the name Nyesom Wike should be removed from the administrative building in the secretariat, and Obi Wali, Dr. Obi Wali's name should be put up there, that that administrative building will be known as Obi Wali building. Let's take reaction. Of course, Rivers people, I don't know. Those people, they can be with you this minute and the next minute they are no longer with you. If the local government of Nyesom Wike can do this to him, I mean, it is what it is.
Such is life.
Don Kachi on IG says the politics is getting messier. Nevertheless, Dr. Obi Wali is a guy, elder of Rivers, who fought for the emancipation of Rivers men, women, and children. Don Kachi feels, okay, the person's name they want to put up there is also deserving. Michael underscore Chinedu underscore Ozo says, honestly, I never knew that so soon even a local government chairman will take drastic actions against this Wike, against as this against Wike, so courageously, and heaven wouldn't fall. Karma is indeed real. Solomon Shokoya says, funny enough, at the beginning of your career, you have started this way. I hope this is neither the end of your beginning nor the beginning of your end. Honestly, this is not a democracy. I mean, Solomon is speaking to the local government chairman now saying, Yusuf, you get mind to do this thing. Are you sure you're ready? You're ready for a Wike? And lastly, Obitaris 101 says, Port Harcourt people and tit for tat plus revenge are 5 and 6. I know them too well. They no fear anybody. They fear no one. Femi, what do you think?
I think whatever is going on in Rivers, it appears Rivers people are used to it, actually. This kind of ruckus that is always happening, the administrations after administrations. Now, for me, as a critical of stakeholder in that particular place, a bystanding stakeholder, by the way, I think it's petty, if you ask me. It's petty because, yeah, you might be having issues with the man. The man is not really cooperating with you people. You remove the name and you want to put another name. So when you leave and somebody doesn't like your face, they remove the name again and the cycle continues. That's supposed to be an edifice of the local government.
And that's what The chairman says.
It's not a personal edifice.
Nyesom Wike has caused the local government so much pain. He has caused the local government so much shame and so much trouble. So it is not in the right place for them to have a building as massive as that in honor of a man that has caused the local government such pain.
The man that is saying that, was it the one who superintended the building of that particular place?
He's the new local government chairman.
So That's too petty, and I'm sure they should do better because he's pulling off the name because he doesn't feel like it.
I just came in.
The man has not done them well. He's putting another name. When he leaves and is in the wrong book of another person, somebody will pull off that particular name and the pettiness continues. I'm not sure that's really what they should do.
All right, and that's the show for this morning. Thank you for being a part of it. We'll make a return tomorrow for another interesting time on Spring Trends. Thank you, Femi, for being here.
My pleasure.
And to you, our esteemed viewers, until tomorrow, ensure to stay alive and be productive. My name is Evelyn Ohiola.
Let's be.
Èdè Yorùbá jẹ́ ọ̀kan lára àwọn èdè tí wọ́n ń sọ ní agbègbè Niger Congo. Èdè Yorùbá gbajúgbajà ní àwọn orílẹ̀-èdè tó ń bẹ ní ẹkùn ìwọ̀ oòrùn ilẹ̀ Adúláwọ̀. Ó kéré tán, àwọn ènìyàn bíi mílíọ̀nù 14 ló ń sọ èdè Yorùbá lónìí. Ètò Akọ́mọlédè ló ń dé sójú ìwòran yín láti iléeṣẹ́ móhùnmáwòrán WSTV, ìkànnì 90, channel 190 lórí StarTimes. Folúṣọ́ Aya Olúwagbémiga, ìyá ìjọ pèdèpèdè, ìyá akọ́mọlédè ló kọ tèmi. Yorùbá dùn púpọ̀, Yorùbá ò lè kú, Yorùbá ò lè parun, tiwa làṣà, tiwa lèdè, tiwa nìṣẹ̀ṣe, Akọ́mọlédè. Àbújá ni olú ìlú orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Ọjọ́ 12 oṣù kejìlá ọdún 1991 ni wọ́n gbé ibùjókòó agbára Nàìjíríà kúrò nílùú Èkó lọ sílùú Àbújá lásìkò ìṣèjọba ológun ọ̀gágun fẹ̀yìntì Ibrahim Babangida. Ìlú Àbújá ní ìlú kẹjọ tí èrò pọ̀ sí jùlọ nílẹ̀ Nàìjíríà, ó sì jẹ́ ìlú olódi tó wà ní àárín gbùngbùn. Gbogbo àwọn iléeṣẹ́ àti àjọ ìjọba kọ̀ọ̀kan ló ní olú ọ́fíìsì wọn nílùú Àbújá, gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé ibẹ̀ gan ni ibùjókòó agbára ìṣàkóso ilẹ̀ Nàìjíríà. Lọ́dún 2003 ní àjọ Commonwealth gbé ìpàdé wọn wá síbẹ̀. Bẹ́ẹ̀ sì ni àjọ olókoòwò nílẹ̀ adúláwọ̀ ṣe lọ́dún 2014. Kódà lọ́dún 2016, àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọdé, ìyẹn UNESCO, gbà á gẹ́gẹ́ bí ibùdó ìkẹ́kọ̀ọ́ wọn. Díẹ̀ lára àwọn ibùdó tó gbajúgbajà nílùú Àbújá ni àpáta agbára Aso Rock, ilé aṣòfin àpapọ̀, ilé aṣojúṣòfin ilẹ̀ yìí, àpáta Zuma Rock, Millennium Park, báńkì àpapọ̀ ilẹ̀ Nàìjíríà CBN, mọ́ṣáláṣí àpapọ̀ àti ibùdó ilé ìjọsìn àpapọ̀ àwọn Kìrìsìtẹ́nì. Ẹkùn ìdìbò mẹ́fà ló wà nílùú Àbújá: Àbàjì, Buhari, Gwagwalada, Kùjé, Kwali àti Àbújá Municipal. Kílìṣì tó jẹ́ ohun ìpanu tí wọ́n fi ẹran pèsè ló jẹ́ oúnjẹ tó wọ́pọ̀ tí gbogbo èèyàn sì nífẹ̀ẹ́ sí nílùú Àbújá. Ó jẹ́ ibùdó ìsinmi fún ọ̀pọ̀ àwọn arìnrìn-àjò láti ẹkùn kọ̀ọ̀kan nílẹ̀ Nàìjíríà nítorí pé àárín gbùngbùn ló wà. Ìlú Àbújá rèé o, ibùdó agbára ìṣàkóso ilẹ̀ Nàìjíríà, ògo ilẹ̀ adúláwọ̀.
Bí ó wọ́n ti gbé kalẹ̀ jẹ́ wọn ilé wọn tí ọ̀rẹ́ pé ìdílé kan tó ní pè níjà tiẹ̀ lóhun láti ní àti kàbá sí ìgbòho bí pẹ̀lú ló ń kàkùn lókun pẹ̀lú wọn lọ́la kan òjọ̀ kan lọ fábí ti tàkó béèrè wọn lálẹ́ ọ̀run àwọ̀ wọlé nínú ilé bẹ́ẹ̀ wọn àdán mọ̀ ká mọ̀ fún ẹgbẹ́ àti ìdá tí mo àwọ̀ bí lórí ètò yìí ní gbogbo mẹ́ta láago 8 òwúrọ̀ tí àkànṣe tó máa wá ní ọ̀sẹ̀ ní ìkànnì móhùnmáwòrán Star Spring Television, ìkànnì 90 lórí StarTimes. Gbẹ́bírò tọ̀sẹ̀ yìí.
Orin ó gẹ́gẹ́ ní sí katakata ní síwájú ìbágbòrò àtúntì nù ẹ̀kẹ́.
New York nílùú ńlá tó tóbi jù nílẹ̀ Amẹ́ríkà. Kódà iye ènìyàn tó wà níbẹ̀ ló fi ìdá méjì ju ti ìlú Los Angeles lọ. Ó jẹ́ ibùdó fún oríṣiríṣi àṣà, ìgbafẹ́, iṣẹ́ ọnà, ìmọ̀ ẹ̀rọ, òṣèlú, ẹ̀kọ́, ọrọ̀ ajé, kódà tó fẹ́rẹ̀ ìdárayá. Ní kì í ló gbàlejò ọ̀pọ̀lọpọ̀ olùdókòwò kárí ayé tó sì fẹsẹ̀ múlẹ̀ gidi gan ni. Ìdí nìyí tí àwọn kan fi máa ń pè é ní olú ìlú orílẹ̀-èdè àgbáyé. Ohun ìdámọ̀ tó gbajúgbajà jù ní New York ní ère òmìnira, Statue of Liberty, eléyìí tó ń ṣàfihàn bí Ìlú náà ṣe fàyè gba onílé àtàlejò, bẹ́ẹ̀ sì ni afárá Brooklyn kò lẹ́gbẹ́. Ó kéré tán, 800 ní oríṣi èdè tí wọ́n ń sọ ní New York. Èyí ló sì fa bí wọ́n ṣe máa ń sọ pé gbogbo èdè àgbáyé ló sílùú New York. Ní nǹkan ọdún 624 ní àwọn èèyàn ẹ̀yà Dutch tẹ̀dó sí ibi tó ń jẹ́ New York báyìí. Amsterdam ni wọ́n ń pè é tẹ́lẹ̀ nígbà náà, àmọ́ lọ́dún 1664 ni wọ́n yí padà sí New York, lẹ́yìn tí ọba Charles kejì tilẹ̀ Gẹ̀ẹ́sì fún arákùnrin rẹ̀ ní ilẹ̀, ìyẹn Duke of York. Láti ọdún 1785 ló ti wá di olú ìlú ilẹ̀ Amẹ́ríkà títí di òní olónìí. Ó jẹ́ ìlú ńlá tó kún fún ọ̀pọ̀ iṣẹ́ ọnà àti ibùdó iṣẹ́ àtinúdá oríṣiríṣi fún gbogbo ìran ọmọnìyàn. Ìlú New York lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Nínú àwọn ìran àti ìbejì tí wọ́n pọ̀ sí jùlọ lágbàáyé ni ìran Yorùbá jẹ́. Yorùbá sì máa ń ṣàjọyọ̀ àwọn ìbejì gẹ́gẹ́ bí olú ọmọ, pàápàá nínú àwọn ìpèdè tó ń ṣe àfihàn oríkì ìbejì. Ẹ ó máa gbọ́: wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀, ọ̀bẹ kìí ṣe bẹ́kìṣà, ó bẹ́ sílé alákìísà, ó sọ alákìísà donígbà aṣọ, àfínjú ọmọ tí gbàdọ̀bálẹ̀ bàbá, ọ̀kan bá bí èjì ló wọlé tọ̀ mí wá. Yorùbá nígbàgbọ́ pé orúkọ ọmọ a máa ro ọmọ. Ìdí nìyí tí Yorùbá fi máa ń ronú jinlẹ̀ kí wọ́n tó sọmọ lórúkọ. Ètò Akọ́mọlédè ló ń dé sójú ìwòran yín láti iléeṣẹ́ móhùnmáwòrán WSTV, ìkànnì 90, channel 190 lórí StarTimes. Folúṣọ́ aya Olúwagbémiga, ìyá ìjọ pèdèpèdè, ìyá Akọ́mọlédè ló kọ tèmi. Yorùbá dùn púpọ̀, Yorùbá ò lè kú, Yorùbá ò lè parun. Tiwa làṣà, tiwa lèdè, tiwa nìṣẹ̀ṣe, Akọ́mọlédè. Èkó akéte ìlú ìmọ̀ ọmọ ọlọ́gbọ́n dọjà mú àwọn òmùwádìí múnírù ẹni dẹ́kọ̀ tí ọgbọ́n rẹ̀ dọ̀rùn alákejì gẹ́gẹ́ bí àrọ́bá. Ẹni tó tẹ Ìṣẹ́rídó tó sì kọ́kọ́ gbé ibẹ̀ lọ́dún 1699 ló jẹ́ ọdẹ tí orúkọ rẹ̀ ń jẹ́ Ògúnfúnminíre, ọmọ ọba ìlú Ilé-Ifẹ̀ ní í ṣe. Ó máa ń ṣọdẹ lọ síbẹ̀ láti Ifẹ̀, ó sì pàgọ́ tó ti máa ń sinmi ṣáájú kó tún tó lọ bẹ ilé rẹ̀ wò. Nígbà tó yá, àwọn ọdẹ mìíràn wá darapọ̀ mọ́ láti ṣọdẹ. Nínú igbó yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣọdẹ tí wọ́n sì ń pọ̀ sí i pẹ̀lú àwọn ènìyàn wọn. Báyìí ni wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní tàn kálẹ̀ tó fi dé gbogbo ibi tí Èkó fẹ̀ dé lónìí. Ìlú Èkó, ìlú ńlá. Ìlú Èkó yìí ni ibùdó agbára ìṣàkóso ilẹ̀ Nàìjíríà wà tẹ́lẹ̀ rí, pàápàá lásìkò ìjọba amúnisìn ṣáájú ọdún 1991 tí wọ́n gbé lọ sílùú Àbújá. Èkó àdèlé ọmọ agun àgẹ̀rẹ̀, Èkó ọmọ afíjúwọjà arìngbẹ́ndẹ́kẹ́, ọ̀bùn wọjà pàṣíọ̀ṣìọ̀, ẹ̀yọ̀ ní bàbá Èkó, àríjó ṣe bí ọba. Èkó ọmọ odò tí ò ṣeé yájú sí, Èkó arómi sá lẹ̀gbẹ́lẹ̀gbẹ́.
Gbẹ̀bìrò kílẹ̀mọ́dé gbé yìí kalẹ̀ láti lè jẹ́ kó kálukú fi ṣe òdiwọ̀n ìdílé wọn. Òtítọ́ ọbẹ̀ ni pé kò sí ìdílé kan tí ò ní já àti ẹ̀ṣẹ̀ fífọ̀ ẹ̀ṣẹ̀ tí ká bá kọ sí ìpè lóde ìgbèrò káfinú káfikùnlukùn pẹ̀lú àwọn lọ́kọláya lọ́lọ́kan òjọ̀kan lórí ètò níbẹ̀ lọ́mọ Àfọlábí ó ti mọ̀ sọ̀rọ̀ ẹ̀ ọdún mọ̀ tí wọ́n ti ń di ó wọlé ní mẹ́ta lámẹ́jọ ètò wà ìkànnì móhùnmáwòrán Western Spring Television, ìkànnì 90 lórí StarTimes. Gbẹ́bírò tọ̀sẹ̀ yìí yàní kò ní yàtọ̀ fọ́.
Ìlú Abẹ́òkúta, gẹ́gẹ́ bí orúkọ rẹ̀, ìlú tí a tẹ̀dó sábẹ́ Olúmọ. Ó jẹ́ ibùgbé àwọn ẹ̀yà Ẹ̀gbá àti Òwu tó jìjàǹgbara lọ́wọ́ Aláàfin Ọ̀yọ́ àtijọ́. Láàrin ọdún 1775 sí 1780 ní akọni Lísàbí Àgbòǹgbò Àkàlà léwájú wọn láti dáwọ́ sísan ìṣákọ́lẹ̀ fún Aláàfin dúró. Ìdí nìyí tí àwọn ọmọ Abẹ́òkúta ṣe ń pe ara wọn ní ọmọ ẹ̀gbọ́n Lísàbí Àgbòǹgbò Àkàlà. Ìlú Abẹ́òkúta jẹ́ ìlú àwọn ọ̀làjú aláfẹ́. Ọ̀pọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun ló fi bẹ̀ ṣe ìlú, pàápàá láti ṣọ́ọ̀ṣì àkọ́kọ́ nílẹ̀ Nàìjíríà ní Nàìjíríà, Sacred Heart Hospital Abẹ́òkúta ló wà. Aláké lorúkọ oyè ọba Abẹ́òkúta láti lè fi rí gbogbo ìlú Abẹ́òkúta ní orí òkè náà. Àwọn ọ̀dọ́ tó ń Abẹ́òkúta, àwọn bíi ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká, obìnrin ní Fáyọ̀ Kútì àti àdìníṣẹ́ tó gbayì ní Abẹ́òkúta ẹ̀gbá yìí.
Western Spring Television. Ours it is.
Nígbà kan nìyí tó bá ń dekú lébà làákàrà ilé ẹ̀rìn wá bá ilà akérò ọ̀nà bá a bá ti ríra ẹni péjọ méjì péjọ mẹ́ta ẹkú àti làákìra ẹni. Mo kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò yín, ètò wa, Bó Ṣe Ń Lọ, lórí ìkànnì Western Spring Television. Àyà àjẹjọ látàtà pínṣẹ̀ lórí ètò yìí. Mo kí yín o níbi gbogbo tẹ́ bá ti ń láǹfààní láti wò mí. Akí alára ọmọ ògbólúwàjé, akí ajérò ọmọ ọ̀kẹ́ orí àbá, akí igúnnugún ọmọ ẹlẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin aṣọ, akí àkàlàmọ̀gbò ọmọ eléèdẹ́gbèjì ẹ̀wù, akí ọwọ́rọ̀ gún alágòdè, akí tẹ̀ǹtẹ̀rẹ̀ tí balẹ̀ tí jẹ̀ fún àwọn akọni. Mo kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò yín, ètò wa, Bó Ṣe Ń Lọ. Bó Ṣe Ń Lọ lètò kan tí tẹ̀mọ́lẹ̀ sí ti ń lọ lágbọn ètò ọrọ̀ ajé, lágbọn àṣà àtìṣe. Ọ̀rọ̀ kan lẹ̀kan bá lé ohun tó bá korógùn ṣe é mọ̀ báyìí bó ti kàn gbákọ̀ lórí Bó Ṣe Ń Lọ. Lèmi àtàwọn lámẹ́ẹ̀tọ́ mi láti mọ́ pẹ̀kẹ́lu àwọn nǹkan tó ṣe pàtàkì àní kórílẹ̀-èdè Nàìjíríà ó lè dáa, kípínlẹ̀ yìí ó lè dùn ún wò. Ojúṣe mi àtẹ̀yìn tẹ́ ń wò mí ni tòní lágbára lọ́wọ́ Ọlọ́wọ́ Ọba yóò tún yà lára ọ̀tọ̀, torí pé mi nìkan kọ́ o, àwọn lámẹ́ẹ̀tọ́ mi ti kẹ̀tẹ̀fẹ̀ sílé agbára. Joshua ọmọ Adẹ́nipẹ̀kun lórúkọ tèmi. Èmi lọmọ ọwọ́ ọmọ ẹkùn, ọmọ pátákó ẹ̀rẹ̀kẹ̀sìn, ọmọ elérè mẹ́fà omi àtàn. Bẹ́ẹ̀ bá tún pè mí lọ́mọ bàbá tíṣà pẹ̀kín rẹ̀ kí ara mi ló ṣe gbígbóǹtajà kíkàntàgbò odídẹrẹ́ nìkan ní báwọn kétì ẹ̀ ní mẹ̀yàmẹ̀yà. Lónìí, ẹ má gbàgbé o, bẹ́ẹ̀ tó wá ṣe ń wò wá, ẹ̀ tún láǹfààní láti tẹ̀lé wa lórí àwọn òpó ìbánidọ́rẹ̀ẹ́ wa: Facebook, TikTok, Instagram, @WesternSpringTelevision ńlẹ̀ ń wò lójú fọ́nrán yín o, @WesternSpringTelevision. Kódà tó yẹ dé YouTube, kétékété báyìí láàmú wúra wa. Àwọn lámẹ̀ẹ́tọ́ mi tí òye yé dáadáa, ẹ jẹ́ ń pè wọ́n lẹ́kùn, wọ́n rínú wọ́n ríta, wọ́n mọ̀ ń pa àtòlú, àwọn ajàfẹ́tọ̀ ọmọnìyàn mo tún nínú ilé lónìí, á sì jọmọ pẹ̀kẹ́lu ọ̀rọ̀ tọkàn wá tó ṣẹ̀wò mọ́ wa lára. Kọ́mì Lámìnà, ọ̀dọ̀ yín ní ti bẹ̀rẹ̀, ẹ bá ń ká ọmọ Nàìjíríà.
Mo kí gbogbo ọmọ Nàìjíríà ní àyíkáyè tí ẹ bá ti ń gbọ́ mi ní dédé àsìkò yìí. A kú ìrọ̀lẹ́ o, a dẹ̀ kú òpin ọ̀sẹ̀ eléyìí.
Ẹ ṣeun. Comrade Musa, ó tójọ́ mẹ́ta lórí bó ṣe ń lọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ń jù sí bó ní ṣe ń lọ lọ́dọ̀ yín.
Adúpẹ́ fọlọ́n, ó ń lọ dáadáa.
Bó lójú ọjọ́ ti rí? Ó yẹ ẹ bá ń ká àwọn ọmọ Nàìjíríà.
Adúpẹ́ fọlọ́n. Mo kí gbogbo ara lé níbikíbi tí ẹ bá ti ń gbọ́ wa àbí tí ẹ bá ti ń wò wá ìpè àkúrọ̀lẹ́. Orúkọ mi ni Comrade Musa Akínkúnmi Abdulsalam.
Ẹ ṣeun. Lónìí, ibi tá à ń lọ ò jìnnà. Nǹkan méjìlá ṣe lórí ètò Bó Ṣe Ń Lọ lónìí lórí ìkànnì Western Spring Television. Ẹ jẹ́ n rán yín létí, ẹ bóyá kí n rán yín létí nǹkan kan kí n tó tẹ̀ iwájú. Ǹjẹ́ ẹ mọ̀ pé òní ni àyájọ́ ọjọ́ àwọn ọmọbìnrin jákèjádò ilẹ̀ àgbáyé? A ti pín àwọn abala kan kalẹ̀ lórí ètò yìí tó jẹ́ pé ọ̀rọ̀ àwọn ọmọbìnrin láàmú pẹ̀kẹ́lù. Àlejò mi ti wà nílé agbára láàgbọ̀n bẹ̀rùn, àmọ́ lórí eléyìí tá a wà yìí, nǹkan kan ṣẹlẹ̀ o. Kò tí ẹ nílò kí n máa sọ fún yín torí mo mọ̀ pé orílẹ̀-èdè ìlàjọ wà, kì í ṣe pé bóyá ẹ lọ ilẹ̀ òkèèrè tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ dé. Látàrí bí iléeṣẹ́ ìpọ̀pọ̀ NNPCL ti ṣe kéde àfikún tó bá já láti wọ́n ń ta epo bẹntiróòlù lórílẹ̀-èdè Nàìjíríà, eléyìí tí ń ṣe àwọn orílẹ̀-èdè Nàìjíríà ní ààyè à ṣé yóò rí bẹ́ẹ̀? Ńbọ́lá tó bára wa ẹ̀ wọ́n pé kínní ti wà lálálá lókè tẹ́lẹ̀, wọ́n ti gbé báyìí 1,025. Wọ́n tiẹ̀ wá kéde rẹ̀ lẹ́lẹ́kùnjẹkùn jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́rọ̀ yìí ò yé wa wọn mọ́ níbi bí nǹkan ti ń lọ yìí. Kò tán bẹ́ẹ̀ o, ọgbà bẹ́ẹ̀ níjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí látẹnu mínísítà tí ń rí sọ̀rọ̀ ìròyìn àti ìlanilọ́yẹ̀ àwọn aráàlú, Alhaji Mohammed Musa, ó sọ̀rọ̀, ó péjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ọmọ nǹkan kan nípa àfikún tó bówó epo. Ó pé kí sọ̀dọ̀ ìjọba àpapọ̀. Iléeṣẹ́ ìpọ̀pọ̀ NNPCL kéde wípé epo Dangote tá a rò pé bóyá bọ́ bá dé ara ó tù yàn, wọ́n pé kì í ṣe bọ́rọ̀ ti rí lọ́wọ́ àmọ́ o, wípé kínní wọn ló ti lò òkè. Wọ́n tiẹ̀ wá pé yàtọ̀ sí pé kí iléeṣẹ́ NNPC ó já wọn nìkan ní gbépo, wọ́n ti fáwọn alágbàtà tó kù náà láṣẹ pé kí wọ́n rèé máa gbé lẹ́bù fọ́pọ̀ Dangote fúnra lára wọn. Ẹ mọ̀ jẹ́ ń bá lọ́wọ́ ná. Comrade Lamina, ọ̀dọ̀ yín ní ti bẹ̀rẹ̀. Wọ́n ní yàtọ̀ ti báwé àárọ̀ o láàgbọ̀n iye tá à ń rajà láìpo pẹtiróòlù lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ọmọ orílẹ̀‐èdè, àwọn òǹwòye, wọ́n pé bí ìgbà ojú ọgbẹ́ bá wà tẹ́lẹ̀ ní tí wọ́n wá tún buyọ̀ sí. Ṣé bẹ́ẹ̀ lórí lọ́dọ̀ yín?
Àbẹ́yìn níbi tẹ́ ẹ ti ríra tó.
Bó ṣe jẹ́ nìyẹn. Ìyàtọ̀ tí ó bá ìwé àárọ̀ ní ṣé ìjẹta ni àbí àná ṣé ní ìyàtọ̀ burúkú ni nípa ọ̀rọ̀ epo.
Ẹ pé Ẹ pé yàtọ̀ burúkú ni.
Bẹ́ẹ̀ ni. And tẹ́ bá dẹ̀ wò ní ọ̀sẹ̀ tó lọ lọ́hùn, ẹ mẹ́nu bà irú ọ̀rọ̀ yìí tẹ́ bí mi ní ìbéèrè nípa ẹ̀. Mo sọ fún yín, ẹ fẹ́ bí mi tó bí ẹ̀mẹ́ta àbẹ́mẹ́rin pé àní mo tún sọ, mo tún fẹ́ sọ nísìnyí báyìí, tí ààrẹ bá ti dé láti ìrìn àjò táàrẹ lọ, ẹni tó jẹ́ alága fún àjọ tí ó ń pín epo lórílẹ̀‐èdè Nàìjíríà àti gbogbo àwọn dàrẹ́kítọ̀ tí wọ́n ń bẹ lábẹ́ rẹ̀ yẹn, àwọn olùdarí tán wà lábẹ́ rẹ̀, káyọ̀ sí kí ni kò jẹ́ wọn mọ̀ lọ́lé.
Ẹ dúró náà.
Àwọn tó bá jẹ́ ẹ máa gbọ́,
Ẹ jẹ́ bí léèrè, kì í ṣe pé mò ń gbọ̀rọ̀ mọ́ yín lẹ́nu, ṣé yún gan ni ó wojútùú sí ń tọ́ wà ńlẹ̀ yìí?
Yóò wá ojútùú sí i.
Ó yá, ẹ tẹ̀ wájú.
Ọ̀nà tó gbà wá ojútùú sí lélẹ̀ sẹ́rí, ó ṣeéṣe kó ṣe pé ṣe mọ̀ pé nílẹ̀ Yorùbá omi kan wà tó jẹ́ omi tó sàn, ilé tó jẹ́ omi adágún wà. Ó lè ṣe pé ọpọlọ àbí èròǹgbà tiwọn láti ìjọba tó lọ, ẹ mọ̀, ó bá ìjọba tó lọ, ó bá ṣe the same thing náà ló happen bá a ṣe rójútùú sí ọ̀rọ̀ epo lórílẹ̀‐èdè yìí náà nìyẹn. So ó ṣe pé èròǹgbà tí àbí ìlànà tí ọmọkùnrin yìí là kalẹ̀ láti gbà yẹn náà sì ń lòdì sí i. Sẹ́dẹ̀ mọ Ọmọkùnrin alága NNPC, àjọ tó ń fọpo.
Ọmọkùnrin wo nu? Mele Kyari.
Mele Kyari. Ó ṣe é kó jẹ́ pé ìlànà yẹn náà sì ń tẹ̀lé dì sí i. Ṣùgbọ́n a rí àwọn kan níta tó ṣe pé ààrẹ lè padà lò láti wò wípé àwọn yẹn wọ́n ti ní experience nípa ẹ̀, ó ti ta wọn, ó ti ro wọn níta. Wọ́n mọ̀ pé báwọn ṣe ń lọ yìí, báwọn ṣe gbọ́dọ̀ wá ojútùú sí bí ọ̀rọ̀ epo bó ṣe ń di wàhálà sí wa lọ́rùn ìlànà gbọ́dọ̀ mú sí. Tẹ́ bá wò ó, mo sọ̀rọ̀ nípa máa nǹkan báyìí, Oyèdélé àbí Ayọ̀délé ni, tí ó bẹ̀rẹ̀ sí ní kọ̀ọ̀kan ní Twitter, ó ń kọ ní Facebook, ó máa ń kọ ní àwọn print media, wọ́n máa ń invite ẹ̀, ó máa ń sọ̀rọ̀ nípa taxation. Bọ̀ nígbà tí ààrẹ rí i pé ah, ọmọkùnrin kò sọ lóṣèlú náà, máa yẹn òṣèṣèlú, ó kàn máa àwọn newspaper, ó kàn máa ń lò kó kọ̀ọ̀kan kó ṣe review bọ̀ lórí taxation lásán ni. Bàtà àwọn èèyàn wúlò, kí láàrẹ ṣe? Ó ní máa bọ̀. A dẹ̀ rí pé ìyàtọ̀ wà ń bẹ̀. So káàrẹ̀ mú àwọn míì náà tó ṣe pé wọ́n ti jẹ̀yà nípa bí ọ̀rọ̀ epo yìí bó ṣe wọ́n ti gbọ́ èébú táwọn èèyàn ń bú ààrẹ lórí ẹ̀, wọ́n ti gbọ́ èébú táwọn èèyàn ń bú ìjọba lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ẹ̀. So irú àwọn èèyàn tó bá débẹ̀, wọ́n lè rò pé ah, mo dẹ̀ mọ̀ pé kì í ṣe pé ẹnìkan ò ní monopoly ọgbọ́n o, that is pé ọgbọ́n níní kì í ṣe pé ó wà fún ẹnìkan ṣoṣo.
Ẹ jẹ́ n Ẹ jẹ́ kó tó di pé mo lọ sọ́dọ̀ Comrade Musa, ẹ jẹ́ n sáré béèrè béèrè kan lọ́wọ́ yín.
Àwọn èèyàn pọ̀ tán lọ́gbọ́n tó pọ̀.
Ìjọba àpapọ̀ ní kínní wọn, ẹ jẹ́ n sọ òyìnbó kan bíi kí n sọ túmọ̀ rẹ̀. Wọ́n pẹ́ ń bá sọ òyìnbó ńlẹ̀ àná ní òtún, wọ́n pẹ́ wọ́n ti deregulate rẹ̀, ìjọba ti yọ wọ́n bẹ̀ pátápátá. Ìjọba àpapọ̀ wá ń pa àwọn ọmọ sí bí wọ́n ti kéde o àfikún owó epo, wọ́n pé kí sọ̀dọ̀ àwọn ló ti wá o. Ẹ wá gbọ́, ẹjọ́ ajẹ́ ń jẹun mélèé ṣé láàrin ìjọba àti NNPC, ṣé ẹ rò pé bíi pé ẹ rí bí ìgbà pé wọ́n ń purọ́ tàn wá?
Nǹkan ẹyọkan Nǹkan ẹyọkan tí mo mẹ́nu bà náà bá tó padà sọ, tó bá yẹ pé ó tiẹ̀ ní nǹkan kan tó wà láàrin ìjọba àtàwọn tó ń wà ní Àti NNPC, àní kán change gbogbo adarí NNPC sẹ́.
Lápọ̀dọ̀ yín, ojú wo lẹ fi wò? àti NNPC.
Ẹyọ kan tèmi ò tẹnumọ́ nìyẹn, kán change wọn. Tán bá àwọn míì tó débẹ̀, wọn sáà ti mọ̀ nípa ìtẹ́lẹ̀. Àwọn míì tó máa débẹ̀ ń sìn, àwọn sáà ti mọ̀ nípa ìtẹ́lẹ̀. Tó bá jẹ́ pé bákan náà tó wá ní ọmọ sórí tí nǹkan ò yí padà, á jẹ́ pé ọ̀rọ̀ wa ó ti lọ́wọ́ nú.
Ẹ ṣeun, Comrade Musa. Ojú wo lẹ fi wò bó o lójú ọjọ́ ti rí lọ́dọ̀? Mo béèrè lẹ́ẹ̀kan bó o ní ti ń lọ lọ́dọ̀ yín. Wọ́n kéde àfikún owó epo.
Àdúpẹ́ fọlọ́. Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ sì rò pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí, ṣé ẹ tí ì rí wọn bí pọ́n sì ń tàn wá bí abàdé?
Lákọ̀ọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ ká tún rí àsìkò yìí, torí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti dààmú lórí ọ̀rọ̀ epo yẹn lẹ́nu ìjẹta sóní lórí ọ̀rọ̀ epo nígboro, tó dẹ̀ jẹ́ pé ó ti la ẹ̀mí gan lọ tí mo gbọ́ sí. Ṣùgbọ́n lákọ̀ọ́kọ́, mo kàn rí nǹkan kan níbẹ̀ níbi tí aṣíwájú mi ti sọ̀rọ̀, tí wọ́n ti sọ̀rọ̀ ṣẹ́kù, tí wọ́n ní sọ̀rọ̀ tán. Ìjọba àti iléeṣẹ́ NNPC, game tán ẹ̀ṣẹ̀ gbé wá fún wa lọ́tẹ̀ yìí, ayò tán ẹ̀ṣẹ̀ gbé wá ń sìn ni pé wọ́n ti sọ ọ̀rọ̀ epo wa ní Nàìjíríà di ọ̀rọ̀ private school and public school. Bá ṣe lórí ọ̀rọ̀ náà, wọ́n ti wá gbérú ẹ̀ wá ní ìsìn báyìí lórí ọ̀rọ̀ epo.
Kí ló jẹ́ sọ báyìí?
Torí wípé nígbà tí ìjọba bá sọ wípé àwọn ti yọ ọwọ́ o, àwọn ti yẹ ẹsẹ̀ láti mọ ra láti mọ nípa ọ̀rọ̀ epo lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé àwọn independent marketer náà lè lọ, kí NNPC náà lè lọ kán lọ rà á níbi tán bá ti rà á. Ọ̀rọ̀ yìí wá dà gẹ́gẹ́ bí ìgbà tó bá jẹ́ wípé ìjọba kanlẹ̀ mọ̀ọ́mọ̀ Fẹ́ da wàhálà sí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lágbàdá ni lọ́nà yìí, torí wípé nígbà tó bá yá, independent marketer bá ti ń gbé epo láti iléeṣẹ́ Dangote ní ₦1,030, sorry, títí NNPC bá ti ń jáde ní ₦1,030, independent marketer ò lè tà ní ₦1,030. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbà, torí wípé ọ̀rọ̀ NNPC lórílẹ̀‐èdè nípínlẹ̀ kọ̀ọ̀kan, most especially lóṣogbo ń bì, ọ̀nà mélòó lè sọ fún pé lépo NNPC wà? Àìmọye ìgbà wo náà fi máa ń lépo? So ìwọ tó bá ti wọ́n pò wá lè dúró sórí queue nígbà tí NNPC bá lépo, òwò àfọ́sà àti tètè mọ́ ọ lọ sí ọ̀dọ̀ àwọn independent marketer. So àwọn sì ní àwọn náà wọ́n ó gbé nǹkan kan lé fún wọn, wọ́n lè gbé fún 130 tó bá jẹ́ pé wọ́n tún rà lọ́wọ́ ara wọn. Ibẹ̀ lóníkálukú tó àmọ́ tàn tó wù 1 2 1 3. So tó bá ti wọ́n tàn tó wù wọ́n 1 2 1 3, àwọn èèyàn tó jẹ́ transportation, ó ti affect àwa náà in one way or the other. Àwa tá à ń sanwó school ọmọ, ó ti affect gbogbo in one way or the other. Àwọn tó ń tajà nínú ọjà tó jẹ́ àwọn ẹlọ́jà lẹ́gbẹ̀ẹ́ títì, ó ti affect wọn in one way or the other. Àwa bẹ̀rẹ̀ sí ní ranjú mọ́ra wa, ṣùgbọ́n nǹkan tẹ́mi kan rí bẹ́ẹ̀ kí nǹkan yà lọ síbẹ̀ ni ihun tí mo rí bẹ́ẹ̀ ni pé àwọn tó ń fìyà jẹ wá lórílẹ̀‐èdè, àwọn àjọ NNP, àwọn àjọ Labour Congress ni.
Ẹ dúró o, ibi ẹ tún lọ yìí tún fẹ́ yà mí lẹ́nu o. NLC, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́, Iléeṣẹ́ ìpọ̀pọ̀ NNPC, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, àjọṣepọ̀ wo ní bẹ láàrin wọn tẹ́yìn tó fi jábí ẹ jáde òun?
Yes. Ṣe é rí nǹkan tẹ́mi kan mọ̀ láàrin yẹn ni pé
Torí ẹ pé Labour Congress ní fìyà jẹ wá.
ẹ máa gbọ́ o. Reason tẹ́mi kan fi sọ láàrin yẹn ni pé ẹ jẹ́ ká mú lọ sọ́dọ̀ àwọn oníṣẹ́ ìjọba, ká kọ́kọ́ gba abẹ́yẹn wọlé. Èmi ò mọ bí a ṣe ń live ní country mọ́. Mi expect pé ó yẹ kí àwọn ọmọ Nàìjíríà ṣe máa live títí dásìkò yìí báyìí, torí gbogbo nǹkan ti dàrú. À ń bẹ náà kọ́nà bá a tún ṣe ni. Ẹni tó ń gba minimum wage ẹ̀ ní 30,000 tó dẹ̀ ń lọ bí iṣẹ́, for example, tí láti Àgùnbẹ́léwò ló ti ń gbéra lọ síbi iṣẹ́ lábẹ́rẹ́, yóò ṣàwọn mọ́tò lọ, yóò wọ mọ́tò padà. Ṣé 30,000 àyè báwo ló ṣe manage ẹ̀ ń sìn tí wọ́n fi tí wọ́n àwọn gan sọ pé àwọn gan ò lè sọ̀rọ̀ wípé ẹ dákun ìjọba, ẹ̀ ń fara ni wá?
Ẹ pé wọn ò sọ̀rọ̀, Comrade Joe Àjẹrò náà mọ̀ sọ̀rọ̀ tàbí?
Wọ́n ti ra gbogbo wọn.
Ẹ pọ́n ti rà wọ́n.
Wọ́n ti rà wọ́n, torí wípé mi ní parọ́ fún wa lórílẹ̀‐èdè yìí, tí n tó bá fi lè mú wa láti ṣe ìfẹ̀hónúhàn fúnjọba, tí ò bá ti sọ́wọ́ àwọn ilé àwọn oníṣẹ́ àwọn Ẹgbẹ́ òṣìṣẹ́ ń bẹ, NLC ń bẹ àti labour whatever.
Ẹgbẹ́ òṣìṣẹ́.
So ìjọba ò lè mú lọ́kùnkúndùn láti sọ pé àwọn fẹ́ wá ojútùú sí nǹkan tó bá ń ṣaráàlú.
Ẹ ṣeun, Comrade Lamina. Ẹ jẹ́ ń tarí ìbéèrè sí yín. Àwọn lámẹ̀tọ́, àwọn òǹwòye, àwọn tètò òlú àti àtò òlú yé lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ń wòye nǹkan kan lọ́jọ́ tó pẹ́ fúnjọba àpapọ̀ orílẹ̀‐èdè yìí. Wọ́n pé bí ìyàtọ̀ ìtura bí ọba dé báwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n pa ìlọ́kọ́ ńlẹ̀ ká fọwọ́ kómi. Wọ́n pé àwa gan lẹ́bù fọpo fúnra lára wa, ẹgbẹ̀lẹ́mùkún owó ni à ń yà sọ́tọ̀ lọ́dọọdún fẹ́bù fọpo Port Harcourt. Wọ́n ti ṣèlérí ìlérí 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 ti tán lé ẹni onílérí lórí pé òní ní ó bẹ̀rẹ̀ iṣẹ́, ọ̀la ní ó bẹ̀rẹ̀ iṣẹ́, òní ní ó bẹ̀rẹ̀ iṣẹ́, ọ̀la ní ó bẹ̀rẹ̀ iṣẹ́. Sẹ́yìn ò rò pé àwọn alàlẹ́ ní lọ́wọ́ kan bẹ́ẹ̀ ń di ọ̀rọ̀ wa tí wọ́n ń pè ń kàbà?
Sẹ́rí
Ṣé ẹ rò bẹ́ẹ̀?
Inú mi ti ẹ̀dùn pé nǹkan tá a mú wálé ní mo mẹ́nubà ní ọ̀sẹ̀ tó lọ. Àkọ́kọ́ àtẹ́lẹ̀kejì tẹ̀ mú wáyé ní tí mo sọ náà ni wípé tẹ́ bá rí àwọn tí wọ́n láwọn ń tún ẹbù ìfọpo wa sí yìí, ó dàbí pé wọ́n fún ààrẹ ní inú oṣù keje pé ní ó bẹ̀rẹ̀ sí àbóṣù kẹfà ni. Mo rò pé ààrẹ wa ní pé nǹkan fara wọn balẹ̀ kí wọ́n dín ojú bóyá ní oṣù kẹsàn-án àbóṣù kẹwàá ni. Bọ̀ èmi wá ń sọ ní ọ̀sẹ̀ tó lọ pé káàrẹ̀ tiẹ̀ fi wọ́n lẹ̀, bó bá ṣe inú oṣù keje ọdún tí ń bọ̀ ní àbí inú oṣù kẹta ọdún tí ń bọ̀, kán sáà make sure wípé a rí i lò nínú ọdún tí ń bọ̀ yẹn. Tó tá a bá rí nínú ọdún tí ń bọ̀ tí private owned refineries tó bá pọ̀ bíi Babisua, tá a dẹ̀ ní tìjọba tí ò ju mẹ́rin lọ, tí epo bá wọ́n ní ti eléyìí tó jẹ́ ti ìjọba tó jẹ́ mẹ́rin àbí mẹ́ta àbí méjì ni ló bá ń ṣiṣẹ́, tá a bá fẹ́ ṣe protest afẹ́fẹ́ ẹ̀hónú hàn, àmọ́ ibi tá a darí protest wa kọ. Ó mì pé títí ìjọba bá fi lè wọ́n, ibẹ̀ láà gbé ẹ̀hónú ìfẹ̀hónú hàn lọ pé ah, irọ́ o, kìíní ti ga jù. Nísìnyí báyìí, Dangote or no Dangote and others, kò sẹ́ni tó lè gbé protest kan lọ sọ́dọ̀ wọn o. Wọ́n ní license wọn, wọ́n dẹ̀ sanwó kan tó dá sílẹ̀, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ nínú ọdún, wọn ti bẹ̀rẹ̀ tipẹ́.
Owó bìtìbìtì rẹ̀ ni wọ́n ná níbẹ̀, wọ́n dẹ̀ ṣe àwọn ìgbésẹ̀ tó yẹ kán ṣe. So Dangote lè ta epo ẹ̀ ní 10,000, capitalist ni, ó lè ta ní 20,000 per litre. Tó bá tẹ́ lọ́rùn, ó ní wàá lọ síbẹ̀. Tí ò bá tẹ́ lọ́rùn, get out. So kíjọba ó bá wa mójútó ọ̀rọ̀ yóò ṣiṣẹ́ lẹ́ni, kò ṣiṣẹ́ lọ́la, yóò ṣiṣẹ́ lọ́tùnla, kò ṣiṣẹ́ jọ́ mẹ́rin. So kí sẹ́wárì kì bá wá dáa ká tẹ̀ wá ní a fẹ́ ṣe protest, tí protest bá wá bá tẹ̀ wá lè fèsì irú eléyìí pé tọ̀, ẹ jẹ́ á lọ ṣe protest ní ọ̀dọ̀ àwọn tọ́rọ̀ kàn pé ìgbà wo gan-an ni refineries wa ti Warri tẹ́lẹ̀ ń ṣe lọ́wọ́ àti ti Port Harcourt, ìgbà wo gan-an ni ó bẹ̀rẹ̀ ṣẹ́? Tá a bá dún níjọba lọ́rùn lórí yìí pé ìgbà wo ni ó bẹ̀rẹ̀ ṣẹ́, ẹ dá wa lóhùn, ìgbà wo ni ó bẹ̀rẹ̀ ṣẹ́? Ṣé lóòótọ́ wọ́n ń ṣe lọ? Ìgbà wo ni wọ́n fún yín gan ní gbèdéke? Tígbà yóò bá ní ṣe kíjọba, mo dẹ̀ wó pé kì bá dáa kíjọba pé àwọn lámẹ̀ẹ́tọ́ bẹ́ẹ̀ ṣe ń pè é, kán pè wọ́n, kán bá wọn jòkó, kán bá wọn sọ̀rọ̀, bóyá láti ọ̀dọ̀ àwọn ọ̀dọ́, látọ̀dọ̀ àwọn àgbàlagbà, látọ̀dọ̀ àwọn ọlọ́gbọ́n tán pè ní elite, kán jókòó. Sẹ́yìn pé ìjọba sọ pé àwọn fẹ́ ṣe ìpàdé pẹ̀lú àwọn ọ̀dọ́ nísìn tí ó lọ fún odidi oṣù kan.
Ìpàdé àpérò.
Tó bá jẹ́ pé ìpàdé àpérò yẹn, wọ́n lè fast track ẹ̀, kó jẹ́ kó bẹ̀rẹ̀ nínú oṣù yìí àbóṣù tó ń bọ̀, kì bá dáa púpọ̀, torí bẹ́ẹ̀ àwọn ìbéèrè ó jẹyọ, bẹ́ẹ̀ àwọn contributions náà máa jẹyọ níbẹ̀.
Kó tó di pé mo lọ ọ̀dọ̀ Comrade Musa.
Kí ìjọba jẹ́ ká mọ̀ pé báwo gan ni tó bá ṣẹlẹ̀, tá a bá ní ìfọpo tiwa, ìjọba gan wọ́n bá làwọn yóò mọ̀ pariwo ìjọba mọ̀. Tó bá yẹ pé àwọn ìjọba tó ń wá tipẹ́tipẹ́, àwọn fẹ́ ṣe refinery yìí, àwọn fẹ́ ṣe, àwọn ò ṣe, káná ti ṣe láti jọ ní ànímọ̀ jìyà tá à ń jẹ́ sí.
Kó tó di pé mo lọ ọ̀dọ̀ Comrade Musa, ìpàdé àpérò tíjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí ààrẹ orílẹ̀-èdè yìí sọ lọ́jọ́ tí wọ́n bá wa sọ̀rọ̀, lọ́jọ́ tá à ń ṣe àyájọ́ ọjọ́ torílẹ̀-èdè gbòmìnira lọ́jọ́ 1 oṣù kẹwàá tá a wà yìí, ìpàdé àpérò àwọn ọ̀dọ́ yìí, ṣẹ́yìn rò pé nǹkan kan ti Násárẹ́tì rẹ̀ jáde gẹ́gẹ́ bí ojútùú síṣòro tí ń dojúkọ orílẹ̀-èdè?
Nǹkan dẹ̀ lè jáde láti ibẹ̀, nǹkan lè jáde láti ibẹ̀, torí pé one, èmi ò kí ń ṣe àtinúmọ̀ràn, ṣùgbọ́n nínú ìwòye tó bá ṣẹlẹ̀, ọ̀dọ́ Nàìjíríà ti sọ̀rọ̀ sókè ju tàtẹ̀yìnwá lọ ìsáì ní ìgbà tíjọba tó wà lánàá wà ń bẹ̀.
Ẹ sì rò pé kò
Sẹ́ẹ̀rí ìjọba tó wà lánàá, ẹ jẹ́ kí n sọ fún yín.
Òṣèlú wọn ó ṣàjọ bẹ́ẹ̀.
Anybody tó bá ṣàjọba, ọmọ Nàìjíríà sáà ni. Ibù kan kọ́ àwọn bí ẹni tó ṣàṣàjọ síbẹ̀ tí bọ́ ọmọ Nàìjíríà ní, ṣèbí ìgbọ́n ló bá kọ́ ọmọ wá láti Libya àbí láti Gambia, ẹni ó bá wù wọ́n kan ṣàjọ kálá ti di pé àwọn ọ̀dọ́ wa lélẹ̀ tó bá sọ ọmọ ẹgbẹ́ wọn jọ síbẹ̀, kì í ṣe bóyá àwọn olórí kúkú náà gbogbo wọn, kì í ṣe pé àwọn náà feel nǹkan tá à ń feel. Ibù ẹ tó wà níjọba gan, tó jẹ́ mínísítà, tó jẹ́ gómìnà, àwọn tó ń feel ẹ̀ sọ̀rọ̀ mi yẹ yín. So kán kúrò ibù kan káwọn ìyàwó àtàwọn ọmọ kan kó wọn síbẹ̀, káwọn tí wọ́n bá bọ̀ mẹ́ sọ̀rọ̀ mi yẹ yín, kó jẹ́ pé àwọn ọmọ wọn kan bá bí bóyá mínísítà mú tiẹ̀ wá, gọ́vnà mú tiẹ̀ wá, alága kanṣu mú tiẹ̀ wá, kó jẹ́ àwọn ganan bá kó síbẹ̀, kó sáà ti jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, torí pé kíní ìjọ ń ta bàtà yìí tó ń ta gbọ́ alẹ́sẹ̀ ni o.
Ẹ ṣeun.
Sọ̀rọ̀ mi.
Ẹ Comrade Musa, ìfẹ̀hónúhàn, ìfẹ̀hónúhàn, àwọn ọmọ orílẹ̀-èdè kan ò gbàgbọ́ nù ìfẹ̀hónúhàn mọ́. Ẹ jẹ́ ń sọ ní pọ̀n tá a ṣe fọ̀n, ara ń ta àwọn èèyàn ń ta o. Nǹkan fararọ lórílẹ̀-èdè yìí pẹ̀lú bí nǹkan ti rí yìí. Èèyàn wá ń wò kódà bàbá tiẹ̀ kàn ń pa fúnjọba. Ṣé fẹ̀hónúhàn lágbè kalẹ̀ ní Fearless October 1, wọ́n pé òtúrùn kankan. Èyí fífòpin síjọba abú, End Bad Governance tí wọ́n ṣe kọjá lóṣù kẹjọ, wọ́n pé òtúrùn kan lára ìjọba àpapọ̀. Ṣẹ́yìn sì gbàgbọ́, NSC nígbàgbọ́, ṣé ẹ sì lè wòye pé ká tún gùn lé ìfẹ̀hónúhàn níbi ọ̀rọ̀ dé dúró yìí?
Lákọ̀ọ́kọ́, orin nǹkan kan tẹ́mi máa ń sọ tí mo sì mọ̀ tí mo ní belief náà ni pé nǹkan tó lè mú ìjọba tán lè listen sí aráàlú ò ní kí wọ́n fi ìfẹ̀hónú hàn ló ní wọ́ọ́rọ́wọ́.
Ẹ gbọ́ sẹ́yìn náà bàbá.
tí mo ti sọ rí.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bọ̀ yóò láwọn-
Ọ̀nà tá a lè gbà sífẹ̀hónú hàn ó póríṣiríṣi.
Mo fẹ́ béèrè, ẹ gbà pé fẹ̀hónúhàn lè tu?
Bẹ́ẹ̀ ni, ó tẹ́ ní ṣiṣẹ́, mo sọ́nà rí, ó ń ṣiṣẹ́.
Ẹ ló ti ń ṣiṣẹ́.
Ó ń ṣiṣẹ́.
Ẹ tẹ̀ wájú náà.
Torí pé yóò ní àwọn nǹkan kan tí ó mú wá àti àwọn ibi tí ọ̀rọ̀ ó dé kó tó di pé yóò fi ìfẹ̀hónú hàn. Inú mi dùn pẹ̀lú ọ̀rọ̀ tí ọ̀gá mi sọ nísìnyí kó tó di pé wọ́n fi ọ̀rọ̀ lẹ̀. Wọ́n ní wípé ìjọba ṣe ó fẹ́ ṣe àpérò pẹ̀lú àwọn ọ̀dọ́ ìpè ní Àbújá. So now, nǹkan tẹ́mi ó kàn sọ ni pé kí ìjọba kan má fi ọwọ́ òṣèlú tó púpọ̀ jù.
N tí mò ń sọ gan-an nù.
Kí ìjọba ó rí
Ìbéèrè tí mo béèrè lọ́wọ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan
ẹ máa gbọ́ bẹ́ẹ̀ ṣe béèrè lèmi ṣe gbé wá.
Rárá o.
Irọ́ o, ẹni wọn ẹni tó bá tẹ̀ ní pé bóyá ọmọ àwọn ẹgbẹ́ òṣèlú wọn náà kò síbẹ̀, kán kọ́ ọmọ ẹgbẹ́ òṣèlú wọn síbẹ̀, ṣùgbọ́n ọmọ ọ̀dọ́ kan náà, ẹbí ọmọ Nàìjíríà ni wọ́n, kó sà ti jẹ́ ọmọ Nàìjíríà, àwọn náà mọ̀.
Ṣe rí nǹkan tí a fi sọ bẹ́ẹ̀ ni pé ẹni tó wà nínú ilé Tó ń jẹun, tó ń sùn, tó ń jí, tó ń jẹun wọlé wá bá ó yàtọ̀ sí ẹni tó jẹ́ pé ó ń rìn alárìnká ojú oníwèé 10 lọ. Tẹ bá sì wo àwọn ẹni tí wọ́n lè sọ pé ah, màá kú ni o, màá kú ni o, tẹ bá wò wọ́n dáadáa, tó bá jẹ́ bí àwọn tó máa ń ṣe, yóò jẹ́ àwọn ọmọ tálíkà ló pọ̀ jù ńbẹ̀, torí pé ńgbà tí ọ̀pọ̀lọpọ̀ ò bá rí bí yà sí mọ́, àwọn náà ni wọ́n tún ń lò. Ó ní mo fi kọ́ kíní kan sí Facebook page mi, mo ní "Nigeria my country", tó jẹ́ pé wọ́n ti ń lo ọ̀dọ́ against ọ̀dọ́. Tó àwọn ọ̀dọ́ a nípa tó pọ̀ láti ṣe láwọn ọ̀nà kan, látàrí pé iṣẹ́ ọwọ́ kájé ká mú lọ́kùnkúndùn, ká ní iṣẹ́ kan sí méjì tá mọ̀ ṣe.
Ẹ̀yin nígbà Ẹ já padà sórí ìbéèrè tí ṣé ẹ nígbàgbọ́ lórí ìfẹ̀hónúhàn pé ní ó yanjú ọ̀rọ̀ ilẹ̀ yìí?
Ìfẹ̀hónúhàn ló lè yanjú ẹ̀, ṣùgbọ́n yóò ti láwọn stage tí ọ̀rọ̀ ó dé kéèyàn tó sọ pé yóò ṣe ìfẹ̀hónúhàn.
Ẹ̀yin páwọn eléyìí tá a ti ṣe sẹ́yìn ń ṣiṣẹ́?
Ó ti ṣiṣẹ́.
Lọ́nà wo ló ṣiṣẹ́?
Ara ẹni tí minimum wage yẹn, tẹ́ ẹ̀ bá rí èso tiẹ̀ jìnnà sẹ́yìn.
Àwọn ọ̀dọ́ Àwọn òṣìṣẹ́ ni wọ́n ṣe léwu.
Ara ẹni. Àti kíni túmọ̀? Wọ́n ṣe kíni? Wọ́n ṣe kíni lédè òyìnbó? Wọ́n ẹ bá mi sọ kíni lédè òyìnbó? Kí lédè òyìnbó nǹkan tó ṣe?
Ọmọ ìlàmìlà.
Kí ni ẹ̀yin ni oníbèrè báyìí, èmi náà ti di oníbèrè sí. Kí ni èdè?
Tèmi ní kí n béèrè béèrè lọ́wọ́, tèmi ní kí n béèrè béèrè lọ́wọ́ yìí.
Ẹ máa gbọ́.
Tí yìí ní kẹ́ ẹ dá mi.
A ní NLC sẹ́, a máa ń fi béèrè dáhùn béèrè nígbà míì. Kí ni nǹkan tí wọ́n ṣe?
Rárá o, ẹ̀yin pé ìfẹ̀hónúhàn, èmi wá pé ìfẹ̀hónúhàn tí ẹ pé ẹgbẹ́ òṣìṣẹ́ ṣe kì í ṣe gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pé àwọn ọmọ ẹgbẹ́ òṣìṣẹ́ nìkan.
Bọ̀ àwọn sẹ́rí, ẹ máa gbọ́, kò dìgbà tí
Sọmọ ẹgbẹ́ òṣìṣẹ́ nìkan wá ní ebi ń pa.
Ẹ máa gbọ́, kò dìgbà tí gbogbo wa Ẹ máa gbọ́ mi, kò dìgbà tí gbogbo wa bá tó kóra wa síta.
Kì í ṣe gbogbo èèyàn ní gbowó oṣù.
Ẹ lè fi ibi tẹ́ ẹ jòkó sí nísìn, àwọn aláfi process aago 6 sago 7 ẹ jáde. Ẹ lè dá mi lóòsẹ́.
Rárá, rárá.
Ẹ lè jáde.
Èyí tí mo béèrè kọ́ lọ́wọ́ yìí, tí mo béèrè kọ́.
Gbogbo wa ò lè tú síta.
Èyí tí mo béèrè kọ́.
Gbogbo wa ò lè tú síta kálá fẹ́ mọ̀ síbẹ̀
Àní mo pé ìfẹ̀hónúhàn.
Ẹ jẹ́ lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ lẹ́ẹ̀kan sí again. Ẹgbẹ́ tiwa, World Institute for Peace, ó ní àwọn àsìkò kan nípínlẹ̀ Ọ̀ṣun yìí táwọn ọlọ́pàá táwọn misbehave, tán pa àwọn èèyàn ní ọ̀pá ọ̀bọ̀ kan lọ́tẹ̀ fún ẹnìkan ní òkè onítì, gbogbo àwọn series of kìíní yẹn ntí adúró lé kọmíṣánná yẹn lọ́rùn ó pọ̀ jù. Ara àfẹ̀hónúhàn, a kọ lẹ́tà sí ọ̀gá ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí l'Àbújá, òun gẹ́gẹ́ fúnra a kọ lẹ́tà sí.
Ẹ̀yin yànnà náà onírúurú ìfẹ̀hónúhàn tẹ́ ẹ
Yes, ẹ máa gbọ́, yes, tá a gùn lé. After that, protest kan tó wá wáyé, a tún make sure pa lọ sí headquarters wọn. Sọ mi ẹ̀yin, ẹ wá wo irú organisation tó wà yẹn àtàwọn organisation mi tí a jọ ṣe kínní yẹn, mélòó ni wàá nú èèyàn tó jọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun? Then ojú táwa fi ń wo àwọn nǹkan gbà míì, àwọn kan ò fi wò. Tẹ́ bá wo àwọn àgbẹ̀, mo bá àwọn àgbẹ̀, àwọn ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀ láìpẹ́, gbogbo bá a ti ń pariwo pé nǹkan le, nǹkan le, àwọn ò rí pé nǹkan le. Àwọn àgbẹ̀ oníkòkó mo ń sọ o. Nígbà táwa kéré, à ń ta kòkó, à ń ta kòkó. Àwọn ọ̀rẹ́ wa kí wọ́n àti bá jí kòkó wà bá wọn bù bóyá 700 àbí 650. Nísìnyí báyìí, wọ́n ń ta kòkó ní ₦13,000, 12,800.
Pàkéjì.
Ó sẹ̀rẹ̀ da 11,000 bóyá níjẹta ni per kilogram. Àwọn sọ pé sẹ́ pé bí ṣe ń lọ yíyó táwọn lọ́rùn, because mo wá rọ ọmọ kékeré kan, ara àwọn ọmọ tá a mú sọ́dọ̀ ńgbà tá a wà ní ilé kéwú. Ọmọ kékeré ni, ọmọ ìríjú bí ọmọ 26 or 27 years lọ, ló bá lọ ra fẹ́ńsà, ló gbé wá kí wa nígbà ọdún. Ah, fẹ́ńsà lọmọ ẹ mọ́ra, ẹ mọ ẹ tó ra fẹ́ńsà, ọmọ kékeré, about ₦17 million.
Bó ti rówó?
Owó kòkó kódò lè ra bí as at that time, ọmọ yẹn lè ra méjì ẹ̀ tí ó ra méjì confident sí nǹkan ò ní ṣe, tí o ti bóyá pé nìkan EFCC kan lọ wọ́ọ̀dì rẹ̀. So sẹ́rí bọ́ àwa tá a mọ̀ pé nǹkan ta wá lára, tá a dẹ̀ ní àsìkò, tá a ní time láti lè jà fún aráàlú àá ṣe. Mo ti sọ fún yín rí pé wọ́n ti parọ́ olè mọ́yàn nípínlẹ̀ Ondo rí, tó jẹ́ pé ẹgbẹ́ wa la lọ gbà sílẹ̀ nígbà tó pé bí ọdún 3 ní prison.
Ẹ ṣeun.
So gbogbo àlè máa kóra wá síta.
Ẹ ti yànnàná onírúurú ìfẹ̀hónúhàn tó wà. Bá a bá gùn lé báyìí, síjọba àpapọ̀ ó gbọ́? Ìbéèrè tí mo tún béèrè ní lọ́wọ́.
Ẹ sẹ́rí.
Ìfẹ̀hónúhàn ń ṣiṣẹ́.
Ẹ Àwọn èèyàn, àwọn òǹwòye ní òwú bí
torí tó ó ṣiṣẹ́. òun ló ṣiṣẹ́ tí òun ló ṣiṣẹ́ tí ààrẹ fi sọ wípé òun fẹ́ ní ìpàdé pẹ̀lú àwọn ọ̀dọ́.
Ó tún ṣiṣẹ́ autonomy gan.
Ó tún ṣiṣẹ́ autonomy.
Ẹ mọ ìgbà táwọn yẹn ti pariwo autonomy ni.
Ẹ wà àwọn SARS wa nígbà tọ́rọ̀
Autonomy wà lára nǹkan tí NLC béèrè fún, tí NLC, TUC tán béèrè fún náà. Minimum wage wà ń bẹ.
Ó dà, ṣé ẹ wá wòye pé kágùn lè báyìí bí ọ̀rọ̀ dé dúró ìṣẹ̀lẹ̀ pẹ̀lú
IPPIS, IPPIS, ẹ sáà mọ̀ bọ́n ṣe bí àwọn ASUU náà ṣe gúnlé, ṣe wọ́n ti ń fagilé.
Ọ̀dà, bí n bá
So protest máa work, ó máa ṣiṣẹ́.
Bí n bá gbọ́ yín yé dáadáa, táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bá gùn lé ìfẹ̀hónúhàn ní lórí ọ̀rọ̀ elépo dé tí wọ́n tún ṣẹ̀ṣẹ̀ gbé dé, tó jẹ́ pé tolórí tẹlẹ̀mù lórí ń ta ní gbogbo ara ń ta yìí, ṣé yóò yí nǹkan padà?
Kó mú wà violent.
Tẹ́ tó bá jẹ́ pé ìfẹ̀hónú yẹn bá ti lè mú ìdàlúrú dání, èmi gan tí mo fẹ́ support, tèmi náà fẹ́ sọ pé a fẹ́ wà lára protester, èmi ò ní join o. Nígbà EndSARS protest, àárín gbùngbùn protest ni mo wà. Nígbà tó yẹ tó stage kan tí mo ráwọn kan tí ò yẹ kó máa ṣẹlẹ̀, mo sọ, mo dẹ̀ kí ni mo kọ ní Facebook, mo dẹ̀ sọ ní podium ní orí ìtọ́lá àyájọ́ yẹn, mo dẹ̀ kúrò. So àwọn èèyàn tí wọ́n tiẹ̀ ń ṣèjọba gan tán fowó ara wọn tán fi ń ṣe business, àwọn èèyàn lọ ń loot nǹkan wọn, wọ́n ń kó rice wọn, wọ́n jí nǹkan. A rí bàbá wa kan nípínlẹ̀ Ọ̀ṣun yìí tó yẹ pé nígbà tí federal government gan tí ì mọ̀ san 18,000 as minimum wage ní Nàìjíríà yìí, bàbá yẹn ti ń san 18,000 fáwọn èèyàn, àwọn òṣìṣẹ́ wọn. Bàbá Tuns ní Tuns Farm, kẹlọ bèrè. As at that time, àwọn staff bàbá yẹn, directly or indirectly, they over 6,000. They are about 6,000 plus ní àwọn tí wọ́n jẹ́ staff bàbá yẹn dáadáa. Nígbà tó dẹ̀ di ìgbà EndSARS, torí pé wà violent, àwọn kan lọ síbẹ̀, wọ́n lọ lu. Kí ni wọ́n kó níbẹ̀? Wọ́n bá rice níbẹ̀ náà. Ṣèbí information náà ní ọmọ kankan release pé kán mọ́ lọ síbẹ̀, kí náà kó síbẹ̀? Ìjọba bẹ̀rẹ̀ àbá pé wọ́n bá wọn kó àpò ẹ̀fọn wá sí Ọ̀ṣun, àpò náà táwọn ń pín. So àwọn, I think àwọn public health kìíní kan agency, wọ́n dẹ̀ lọ kó sọ́dọ̀ bàbá yẹn. Ìṣòro ẹ̀ náà ti ń kó, tó ti ń pín àpò ẹ̀fọn. Wọ́n dẹ̀ débẹ̀, àti bisikíìtì bàbá yẹn ń ṣe o, àti irinṣẹ́ bàbá yẹn o, àti everything, wọ́n dẹ̀ bàjẹ́. Wọ́n tún pa PA bàbá yẹn lọ́jọ́ yẹn. PA bàbá yẹn, ọmọ ló jẹ́ sí Àtajà Òṣogbo. Àtajà Òṣogbo ni wọ́n mọ̀ yẹn nílé ìwé ló rán jáde. Ọmọ yẹn wá parí iṣẹ́, ǹjẹ́ lọ gba lọ́dọ̀ bàbá wa ògínní kan, bàbá wa fọmọ yẹn ṣe PA. Wọ́n pa ọmọ yẹn lọ́jọ́ yẹn náà. So tí protest bá ti wà violent, àwọn aráàlú náà wọ́n support àwa tá a jẹ́ protesters.
Ẹ ṣeun. Ẹ Comrade Musa, kó tó di pa àṣẹ mímú tá a lọ sódì kejì lọ́hùn, tálejò mi kejì ọ wọlé, ṣé ẹ gbàgbọ́ nú ìjọba tí ń bẹ lórí àlééfà lórílẹ̀‐èdè yìí gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà?
Ní àkọ́kọ́, èmi nígbàgbọ́ Èmi nígbàgbọ́ wípé yóò dáa.
Gẹ́gẹ́ bí lámẹ̀ẹ́tọ́ àwùjọ. Ẹ nígbàgbọ́ nínú ìjọba tí ń bẹ
Torí pé nínú ìjọba, no, ó lè jẹ́ ìjọba yìí o, ó lè jẹ́ ìjọba ìbọ̀, èmi mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà máa dáa. Kí n put ẹ̀ báyẹn, gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin nígbàgbọ́ pé orílẹ̀-èdè Nàìjíríà
Bẹ́ẹ̀ ni, torí pé n tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni pé tá a bá wò dáadáa, a rí i pé òtítọ́ ti ń fara hàn ní àwọn ọ̀nà kan.
Àwọn ọ̀nà wo Kíákíá
Ẹ ṣe. Nígbà tó di pé a ti ń rí àkọ́ni sí nǹkan kan ṣẹlẹ̀ just of recent, a ti ń rí ẹ̀sìn gẹ́gẹ́ bíi pé tí wọ́n á nù nǹkan fara ni wọ́n lórílẹ̀‐èdè, tàti rí tí ó yà pé pásítọ̀ mélòó kan ti ń bá wọn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n ti ń jára wọn níyàn because ẹ̀sìn wà nù nǹkan tó ń fara ni wá náà lórílẹ̀‐èdè. Church mi, wọ́n lè sọ pé láàárọ̀ kùtùkùtù káwá sásàlà lọ́jọ́ Monday tó yẹn lọ bí iṣẹ́, so wọ́n sọ tó wá Tuesday, wọ́n dẹ̀ ń gbowó lọ́wọ́ kan máa sanwó mẹ́wàá. Inú mi dùn pé àwọn pásítọ̀ ti ń check ara wọn, bá àwọn àfáà ń check ara wọn, àfáà ti ń check ara wọn. Àárín ó ti bàbá wọn. Ẹlẹ́ẹ̀kejì ni pé ṣe rí tí ìlú bá ti wà, tó bá jẹ́ pé ẹni tó ń darí ìlú kò ní olùbáwí, ó máa ń lágbára díẹ̀.
Àgbọn bònú.
Torí wípé tí gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú ìjọba, àwọn èèyàn sọ wípé kí wọ́n máa ṣe wípé nǹkan tó ṣẹlẹ̀ nísìnyí pé táwọn èèyàn ń try láti sọ sí pé ó yẹ kí control price wà lórí gbogbo nǹkan, wípé yóò tún rọrùn.
Wọ́n pàjọ kan wà nígbọ̀nù bíi ẹlẹ́yìn bíi
So now, àwọn àjọ tó wà wà ń bẹ̀, ǹjẹ́ wọ́n ń ṣiṣẹ́ bó ṣe yẹ kán ṣiṣẹ́? Nígbà tó bá ti wá di pé control price ò sí lórí epo gan mọ́ báyìí sìn, ó ní mo fi sọ̀kọ́ kọ́ lá tí o bá sí control price lórí epo, so kò sí control price lórí nǹkan kan mọ́ ni. So oníkáwà lọ́fíìsì, gẹ́gẹ́ bí ọ̀gá mi ṣe sọ, kí ìjọba ó tanná wádìí wọn, kó dissolve gbogbo àwọn tó wà ní NNPC.
Ẹ ṣeun. Ẹ̀yin náà, mi ò tiẹ̀ nílò kí n tún béèrè lọ́wọ́ Comrade Lamina mọ́, nítorí tí wọ́n dúró lé lórí nù ẹ alágbẹ̀dẹ wọn tí ń lurin lójú kan kẹ́sà tu gbogbo wọn ká.
Ẹ máa lọ.
Ọ̀dà, ẹ ṣeun ẹ̀yin èèyàn wa, bó ṣe ń lọ lápètò yìí, ẹ ń wò ó, jòrè kò jòrè, ó jàwàdà kì í ṣàwàdà, kórílẹ̀-èdè Nàìjíríà ó lè dáa, káwùjọ wo lè dùn gbé, kó lè dùn wò. Mo máa ń sọ lórí ètò yìí ní gbogbo ìgbà wípé ojúṣe èmi àti yín ni. Èmi àtàwọn lámẹ̀tọ́ mi láti jọ ń pẹ̀ kẹ́nu látàárọ̀ lórí àfikún tó bá já iye yẹn ń ta pẹtiróòlù. Ẹ má wàá gbàgbé o, bá a bá lọ sódì kejì lọ́hùn tá a dé, àlejò mi wọlé láti pẹ̀kẹ́lu ń tọrọ mọ́ àyájọ́ ọjọ́ àwọn ọmọ obìnrin lágbàáyé eléyìí tó tún kò lónìí. Ẹ ṣeun o, ètò ṣì ń tẹ̀ sọ wájú, ẹja dódì kejì lọ́hùn, à ń padà bọ̀ láìpẹ́.
A
Èkó Lagos, Èkó akéte ìlú ọgbọ́n, Èkó akéte ìlú ìmọ̀, ọmọ ọlọ́mọdorí ẹja mú àwọn òmùgọ̀ dì í mú ẹ̀ẹ́dẹ́kọ̀ tí ògbọ́n ọgbọ́n rẹ̀ dọ̀run alákejì. Gẹ́gẹ́ bí àrọ́bá, ẹni tó tẹ Ìṣẹ́rídó tó sì kọ́kọ́ gbé ibẹ̀ lọ́dún 1699 ló jẹ́ ọdẹ tí orúkọ rẹ̀ ń jẹ́ Ògúnfúnminíre. Ọmọ ọba ìlú Ilé-Ifẹ̀ ní í ṣe. Ó máa ń ṣọdẹ lọ síbẹ̀ láti Ifẹ̀, ó sì pàgọ́ tó ti máa ń sinmi ṣáájú kó tún tó lọ bẹ ilé rẹ̀ wò. Nígbà tó yá, àwọn ọdẹ mìíràn wá darapọ̀ mọ́ láti ṣọdẹ. Nínú igbó yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣọdẹ tí wọ́n sì ń pọ̀ sí i pẹ̀lú àwọn ènìyàn wọn. Báyìí ni wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní tàn kálẹ̀ tó fi dé gbogbo ibi tí Èkó fẹ̀ dé lónìí. Ìlú Èkó, ìlú ńlá. Ìlú Èkó yìí ni ibùdó agbára ìṣàkóso ilẹ̀ Nàìjíríà wà tẹ́lẹ̀ rí, pàápàá lásìkò ìjọba amúnisìn ṣáájú ọdún 1991 tí wọ́n gbé lọ sílùú Àbújá. Èkó àdèlé ọmọ agun àgẹ̀rẹ̀, Èkó ọmọ afíjú wọjà arìngbẹ́ndẹ́kẹ́, ọ̀bùn wọjà pàṣíọ̀ṣìọ̀, ẹ̀yọ̀ ní bàbá Èkó, àríjó ṣe bí ọba. Èkó ọmọ odò tí ò ṣeé yájú sí, Èkó arómi sá lẹ̀gbẹ́lẹ̀gbẹ́.
Ṣé wàá lè yóò ṣe Western Ring Television channel 190, StarTimes DTT. Bẹ́ẹ̀ báyìí ṣe ń darapọ̀ mọ́ wa bó ṣe ń lọ lógàtẹ́ ètò lórí móhùnmáwòrán Western Spring Television. Ẹ má wàá gbàgbé bẹ́ẹ̀ ṣe ń wo wa yẹn láǹfààní láti darapọ̀ mọ́ wa kétékété lórí àwọn òpó ìbánidọ́rẹ̀ẹ́ wa: Facebook, YouTube, X, TikTok @WesternSpringTelevision. Àlejò mi ti wà nílé agbára. Ẹ má gbàgbé, mo sọ lẹ́ẹ̀kan, méjì lètò yìí, abala kìíní ti lọ, abala kejì lórí ètò yìí. Mo rán yín létí nǹkan kan lẹ́ẹ̀kan, bẹ́ẹ̀ bá gbàgbé. Mo pò ní àyájọ́ ọjọ́ àwọn ọmọbìnrin jákèjádò ilẹ̀ àgbáyé, ọ̀rọ̀ lórí àwọn ọmọbìnrin. Ṣé ẹ mọ̀ pé káwùjọ wọ́n lè dùn wò, káwùjọ wọ́n lè dùn gbé, àwọn obìnrin nípa pàtàkì tí wọ́n kó ń bẹ̀. Àlejò mi sì ti wà nílé agbára. Tá lálejò mi? Obìnrin. Yóò bá bọ̀ wọ́n pé ẹ ń bá mojú ògún ní pabìnrin fún díẹ̀ yìí rísì tó fa bìkọ́ọ̀sì tí mo ṣe ní àlejò obìnrin nílé agbára. Àlejò mi, comrade, ṣé comrade ní pè wọ́n? Ẹ jẹ́ kó ambassador Rukayat Adeleke, adarí àjọ kan ni wọ́n. Àwọn ọmọ ṣe lè fún wa. Ó yẹ bá ń ká ọmọ Nàìjíríà.
Ẹ kúrọ̀lẹ́ ní ibi gbogbo tẹ́ ti ń gbọ́ mi. Orúkọ mi ni Rukayat Adeleke. Mo jẹ́ oníṣẹ́ ọwọ́, mo dẹ̀ jẹ́ social advocate, àwọn tó máa ń ṣe bí àwùjọ wa ṣe lè dára, àwọn tó máa ń fira wọn jìn fún nǹkan báyẹn. So Ẹ ṣeun.
Ẹ ṣeun. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti gbọ́ lẹ́nu wọn, wọ́n pé social advocate, ẹ ń bá sọ ìbò ńlẹ̀ àná ló yóò tù.
Bẹ́ẹ̀ni, social development.
Àwọn tí mọ ẹ jẹ́ pé bí ìgbà èèyàn ń jà fẹ́tọ̀ ọmọnìyàn tí wọ́n ń lọ ogun tantantan pé káwùjọ wọ́n ó lè dáa, tí wọ́n ń dúró ti ìwà tó tọ́ àti ìwà tó yẹ nínú àwùjọ wa, ń táwọn dì múnú ohun tí ọwọ́ sí ni wọ́n. Ẹ kọ́mìrì Lámínà, àwọn náà sì wà ń bì. Ẹ jẹ́ ń tarí rẹ̀ sí yín. Òní ni àyájọ́ ọjọ́ àwọn ọmọbìnrin lágbàáyé. Ẹ já wo láwùjọ wa, àwọn ìpèníjà wo ní dojúkọ̀rọ̀ àwọn ọmọbìnrin níbi ọ̀rọ̀ dédúró yìí báyìí? Torí wọ́n ń wo àwọn ọ̀rọ̀ àwọn ọmọbìnrin ṣe pàtàkì. Àwọn ìjọba lẹ́lẹ́kàǹkà, àwọn náà ti ń wò pé kí la lè ṣe, àmọ́ lójúmọ́ tó mọ́ lónìí, bí àwọn ìpèníjà wo lẹ ti ń ṣiṣẹ́ lé lórí lágbọ̀n ọ̀dọ̀ yín tí ń dojúkọ̀rọ̀ àwọn ọmọbìnrin?
Ìpèníjà tó ń dojúkọ obìnrin pọ̀. Alákọ̀ọ́kọ́, ó ní ṣe láti níbi ìṣòro tí à ń dojúkọ nípa ètò ọrọ̀ ajé. Tí ètò ọrọ̀ ajé bá ti mẹ́hẹ̀, òbí àti mójútó ọmọ ó máa ń fà sẹ́yìn. So alákọ̀ọ́kọ́ bí ìpèníjà yẹn ni wípé wọn ò ráyè tọ́jú ọmọ, pé ókè owó láti lọ ilé ẹ̀kọ́, irú nǹkan báyẹn, owó kéékèèké wọ́n á fi máa tọ́ ọmọ. Ẹlẹ́ẹ̀kejì ni pé ó wà láàrin àwùjọ ara wa. A jẹ́ àwùjọ ní ilẹ̀ Nàìjíríà, àwùjọ tó yẹ pé a máa ń sin owó ni. You understand? We worship money. Ẹ mọ́ bínú, atọ́kùn. So a máa ń sin owó ní ibi tí owó bá ti wà ní àwọn èèyàn máa ń dojúkọ.
Ẹ máa ṣe bá náà, ẹ máa fi là náà.
So tọmọ kan bá rí i pé akẹgbẹ́ òun ń gbé báàgì tó ṣe kí lorúkọ ẹ̀, òun náà á ṣe omi obìnrin, òun náà ní, "Ah, nǹkan báyìí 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 ni òun máa gbé."
Ìyún ọmọbìnrin.
Àárọ̀ ọmọ obìnrin míì kò tí ì ju bí ọmọ ọdún pérése lé lógún lọ, bóyá ọmọlé ilé ẹ̀kọ́ gíga ni, A rí tẹ́ pé ìgbésí ayé ẹni tó ti jẹ́ bóyá director ní iléeṣẹ́ ńlá, ìgbésí ayé obìnrin tó ti ga, mọ́tò irú tó ń lò, irú Birkin bags tó ń gbé, irú lifestyle tó ń gbé lòun gangan fẹ́ gbé láì tọ ipasẹ̀, 'cause èmi mọ́ ń sọ wípé ìpele ìpele lọ̀rọ̀ lé ayé yìí, tó bá fò sókè, ó jábọ́ ni. So tóyún ò bá ti tọpasẹ̀, ìyẹn máa jábọ́. So ara àwọn nǹkan tí àwùjọ ó wà lára ẹ̀ àti economical factors ó wà lára ẹ̀.
Ẹ ṣeun. Èyí bàbá wo nínú àwọn ìròyìn tá à ń ṣe bí ẹni fojoojúmọ́ kà lẹ́nujọ́ mẹ́ta yìí, bóyá lójúmọ́ kan ó mọ̀ kí nǹkan kan má jáde nínú ìròyìn, ẹ gbọ́ pé bàbá alágbájá o, ẹni ọdún 53, ẹni ọdún 62, ẹni 70 ọdún ń fi tìpátìkúùkù ń fi ń jẹran sunkún sí ọmọ kékeré, ọmọ 7. Ọlọ́pàá náwó gá wọn kan o. Kílẹ̀ tí ń ṣe lórí ọ̀rọ̀ yìí, torí ti ń di gbọmọgbọmọ láwùjọ nípa ọ̀rọ̀ àwọn ọmọbìnrin?
Lákọ̀ọ́kọ́, sensitization, ìdánilẹ́kọ̀ọ́ tí ń lọ lọ́wọ́ láti jẹ́ kí àwọn èèyàn, láti rí jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé àwọn nǹkan yìí, àwọn nǹkan láburú ni, ìwà ọ̀daràn pátápátá ni, láti máa wò pé àti pé kí ni àgbàlagbà, kí ló fẹ́ rí tó fẹ́ wù lára ọmọdé pínísín tó fẹ́ wà níbẹ̀. Moral decadence náà la lè pé ìwà àìkóra ẹni níjàánu ó wà níbẹ̀. So ẹlẹ́kejì ni pé àìbìkítà lórí ọmọbìnrin náà ó
Èyún gan, èyún gan.
Àìbìkítà ọ̀rọ̀ kí obìnrin nìkan, ọmọkùnrin mi ń jókòó nǹkan tí ó tóun náà, kí ọmọ obìnrin nìkan, ọmọkùnrin púpọ̀ torí ti kí ìdá bí bá a ṣe ń raise ọmọkùnrin, a máa ń kọ́ wọn wípé kán ní ìgboyà, kán mọ̀rọ̀, kán máa so ọ̀pọ̀lọpọ̀ ọmọkùnrin mi wà tó yẹ pé àwọn obìnrin náà ti advantage náà. So àìbìkítà àwọn obìnrin, ohun alákọ̀ọ́kọ́ ń bẹ̀ tóbi òbí àti mú tọmọ tó ẹlòmíì, ẹ ẹ bàbá máa wọ ọmọ yín o, ìyá àdó bá mi ró rẹ o, àwọn nǹkan báyẹn. So ọkọ tó ń fà yẹn, ṣùgbọ́n lẹ́kọ̀ọ́ tí àti ìpolongo tí ń lọ lórí àwọn ọ̀rọ̀ yẹn káàkiri káàkiri, yálà látọ̀dọ̀ ìjọba àti láti àwọn mental organization, láti àwọn èèyàn ewu tó wà ń bẹ, torí pé tí kinní yẹn ò bá pọ̀ mọ́, àwọn trauma, depression wà tó máa affect ìgbésí ayé ọ̀ ẹ̀dẹ̀mọ̀ pé náà ni wọ́n ṣàjọ ọjọ́ kí ìlera ọpọlọ èèyàn, health, mental health day. So tí orí tí nǹkan bá fẹ́ ilé ayé, tí ilé ayé èèyàn mọ́ mẹ́ẹ̀ẹ́ ni. Ṣé ẹ understand? Ọmọ tí ó bá ti tó bá ti nípèníjà rú ọ̀nà báyẹn, kò sí ní kíní yẹn, ó máa ń affect, ó máa ń
Bí ojú ọgbẹ́ tí ń sọ̀yàn wò.
Ó máa ń affect life wọn. Ó máa ń pẹ́ kíyàn tó lè rí irú ọmọ báyẹn láti làlú kékeré. Ìwọ̀n pérése ni, báwo mo ṣe fẹ́ sọ ní percent àwọn ọmọ tó yẹ pé wọ́n máa pass through nǹkan báyẹn tó máa ní àṣeyọrí.
Ẹ ṣeun. Ọ̀dọ̀ Comrade Lamina ní ju eléyìí sí gẹ́gẹ́ bí adarí ibùdó tí pè fún àlàáfíà jákèjádò ilẹ̀ àgbáyé. Ẹ já wò báyìí, ọ̀rọ̀ àwọn ọmọbìnrin láwùjọ, ẹ mọ̀ wò ní gbogbo lọ́pọ̀ ìgbàǹgbà míì tí jáde nínú àwọn ìwé ìròyìn, lágbájá tẹ̀lé tàmẹ̀dò lọ ọ̀dọ̀ ọ̀rẹ́bìnrin rẹ̀, ọ̀rẹ́kùnrin ó pe ọ̀rẹ́bìnrin wá sílé ìtura o, nígbà àwọn òwò wọn ò rí mọ́, ó pòórá o, nígbà àwọn ò rí, wọ́n ti rókù rẹ̀ o, wọ́n rí ẹ̀yà ara rẹ̀ tó lọ o. Gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tí ìṣẹ̀lẹ̀ sọmọbìnrin, gẹ́gẹ́ bí ibùdó yín, ojú wo lẹ fi wò ó, àti pé ọ̀nà wo gan là á gbà tá a fi pinwọ́ ìpèníjà tí ìṣẹ̀lẹ̀ sáwọn ọmọbìnrin láwùjọ?
Ok, àkọ́kọ́ ni pé ìbéèrè tẹ́ béèrè yẹn, mo rò pé láìpẹ́ yìí ní ọjọ́ tí on the 21, that's ọjọ́ 21 oṣù kẹsàn-án, ó ní United Nations declare, United Nations General Assembly wọ́n declare as International Day of Peace, ọjọ́ àlàáfíà. Àwa fi tiwa, ìyẹn ẹgbẹ́ wa, ìpínlẹ̀ Ọ̀ṣun la ti ṣe àyájọ́ yẹn. Àwa fi sọrí nǹkan kan tá a pè ní pé the lasting solutions to, a pè àwọn wàhálà yẹn, ritual killings and other criminal acts. So n ta fi sọ nìyẹn. Major nǹkan tá a discuss ní solution sáwọn nǹkan tẹ́ mẹ́nu báyìí.
Àwọn ọmọbìnrin ní ti ìṣẹ̀lẹ̀.
A dẹ̀ invite àwọn stakeholders from security agencies, from religious, because tẹ́ bá wò, at the end of the day, of recent, nílùú kan nípínlẹ̀ Ọ̀ṣun bí, kì í sọ ọmọbìnrin nìkan, ó ń ṣẹlẹ̀ sọ́kùnrin náà, but the highest percentage obìnrin ni. Láìpẹ́ yìí nípínlẹ̀, ní ìlú kan nípínlẹ̀ Ọ̀ṣun yìí, lọ́mọkùnrin kan ó dẹ̀ mú ọmọ tó yẹ pé òun ló súnmọ́ jù. Wọ́n ń sọ ọmọ ìlú kan náà, ọmọ Ghana ni ọmọ yẹn, but Nàìjíríà ni bàbá ẹ̀ bí sí ní ìpínlẹ̀ Ọ̀ṣun bí. Ó ti dàgbà, wọ́n ti jọ dọ̀rẹ́. In fact, máa yẹn ń lo ẹ̀rọ ló máa bá lo ẹ̀rọ mọ́ 70. Àwọn yẹn wá rí pé ọ̀bọ yẹn ń ṣe wọ́n ràn wọ́n ràn wọ́n ràn wọ́n, kí ló ń ṣe bí ẹni tó ti lo hard drug?
So àwọn yẹn sà súnmọ́ náà bá gbé wọ inú ilé, wọn bomi sí lára, wọn bá gbé wọ inú ilé pé àwọn yòókì ṣe báyìí. Lédè kan gbà tó dára ọjọ́ kejì tí wọ́n débẹ̀ pé káwọn lọ wò, wọ́n ti dú lọ́rùn, wọ́n ti yọ àtì ẹ̀ láti ọrùn náà, ti yọ àtì ẹ̀, wọ́n kọ́ bọ ọrùn ẹ̀ báyẹn, wọ́n á fa àtì yẹn yọ. So mi ní sọ̀rọ̀ jù báyẹn lọ. Àwọn ọlọ́pàá sá lọ, àwọn agbófinró sá lọ, wọ́n sá mọ́kùnrin. Ó jẹ́wọ́. Kí ló sọ? Ó lóun fi ṣe ọṣẹ bìsàbìsà. Ó wá lóun kábàámọ̀ pé òun ṣe, because bọ̀bọ́ yìí ó jẹ́ èèyàn tó yẹ kó ló súnmọ́ jù lẹ́yìn àwọn ọmọ òun, kó ló súnmọ́, ó fẹ́ súnmọ́ ju àwọn ọmọ òun lọ. Kí wọ́n á lọ bá débẹ̀, ó ní àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ yahoo nǹkan ló mọ̀ mí sọ̀sẹ̀ bìsàbìsà fún, wípé káláwọn ọmọ yẹn náà bá mú ọkàn yẹn wá, wípé 500,000 ló máa ń gbà lọ́wọ́ wọn. Bọ̀bọ́ yẹn ṣe kalẹ̀ yẹn, ó kàn máa bu fún wọn tó bá ti wá ni. Wọ́n wá ní pé àgbàtàn yẹn tàbí rẹ̀ pé tó yẹ bó ṣe wá wà ní ìtọ́ pé lẹ pa ẹni lẹ́sẹ̀ kínní ló lẹ gbóná mọ̀ gbà bóyá àti ìgbà bíi ₦1 million lọ́wọ́ ẹnìkan. Sọ mi ìyẹn báyẹn. Ní ìlú kan ní sáìdì Atan nípínlẹ̀ Ògùn náà, ìkan náà ṣẹlẹ̀ tí ọmọbìnrin yẹn, wọ́n tẹ̀ ní sí ọdẹ ló ń ṣe security. Ó dé mọ́jú gbà tí ilẹ̀ mọ́, night ló ṣe.
Ọmọbìnrin yìí.
Ọmọbìnrin guard ní security guard ló ń ṣe ní company kan. Gbà tí ilẹ̀ mọ́ láàárọ̀ ọjọ́ kejì, ó délé báyìí, wọ́n dáná rice lọ́wọ́, ó fẹ́ mọ jẹ rice yẹn, ó ti bu ti àbúrò ẹ̀ fún àbúrò ẹ̀ ń gbọ́dọ̀ ẹ̀ lórí kọ́ ọmọbìnrin ọkùnrin kan tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀, ó wá lọ síbẹ̀. Nígbà tó lọ síbẹ̀, lédè kan sá, wọ́n sà wá tì àárẹ̀ òde wọn rí pọ́n ti pa. Ẹ wá máa gbọ́.
Gbogbo àwọn nǹkan yìí.
Ẹ wá ẹ mò ń bọ̀, máa fulẹ̀. Ó ti pa. Gbà tó wá débẹ̀, bọ̀bọ́ yẹn sọ pé orí agbágbé kan tí wọ́n ń pè ní My Chat, ibẹ̀ ni òun ti máa mú àwọn ọmọbìnrin yẹn, òun máa lọ́ wọn pé òun fẹ́ fẹ́ wọn. Tán bá ti gbà, from there ló ti máa pa wọn. Bọ́ gẹ́ yìí náà, ó sọ pé òun fẹ́ fẹ́ nìyẹn, ti rí pé òun ti rọ́kọ sọ mi. Bọ́ sẹ́rí àwọn kan máa ń wà nù tó yẹ pé at times, ẹ mọ̀ pé a condemn gbogbo àwọn act yẹn, a dẹ̀ fẹ́ kí ìjọba àtàwọn agbófinró kàn ṣe kíni, kàn wá ojútùú sí i. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, kí ni nǹkan tí yóò jẹ́ kí United Nations gan kí wọ́n dá ọjọ́ òní sílẹ̀ lẹ̀ tá a mọ̀ sí International Day of the Girl Child? Sẹ́rí àwọn màá mẹ́nuba kan 10 kan tí mo ti ṣe pélébé sínú ìwé yìí. Nǹkan 10 yìí, ó jà fún gbogbo òbí tó bá láǹfààní láti máa gbọ́ mi.
Ó yá, torí àkókò kó tó di pé mo lọ sọ́dọ̀ Rúkàyà.
Tẹ́ ẹ bá ti bí ọmọ, nǹkan àkọ́kọ́ ni pé ìfẹ́. Tẹ́ ẹ bá ti bí ọmọ, ẹ gbọ́dọ̀ transfer ìfẹ́ látọkàn yín sọmọ yín. Kódà kó sọmọ 20 lẹ́bí, ẹ jẹ́ kọ́mọ mọ̀ pé ẹ fìfẹ́ hàn òun. Sẹ́rí ọmọ mi bẹ̀rẹ̀ sí ní rí wàhálà láti máa rìnrìn òsì kiri nípasẹ̀ pé ìyá rẹ̀ ètì ẹ̀ àbí bàbá rẹ̀ ètì ẹ̀. Ọmọ mi bẹ̀rẹ̀ sí ní wà òsì nígbà tó dàgbà nípasẹ̀ pé nígbà tó ti wà kékeré kò rífẹ̀ẹ́ òbí. Àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé purpose. A gbọ́dọ̀ jẹ́ kọ́mọ lè live life of purpose, pé ká jẹ́ kọ́mọ mọ̀ pé wá ilé ayé tó wá, àwọn kan máa ń jẹ́ lọ́ọ̀yà, àwọn kan máa ń jẹ́ engineer, àwọn kan máa ń jẹ́ bá. Ká jẹ́ kọ́mọ mọ̀ mọ̀ irú ẹ̀, èwo ni wọ́n fẹ́ yà ń bẹ̀, ṣé bọ́ọ̀lù fẹ́ gbá ni, ṣé kinní kan ni. Ká jẹ́ kọ́mọ tí mo mọ̀ láti lẹ̀, ká máa prepare mind ẹ̀. Ṣé ọmọ tí ìyá rẹ̀ ń ṣe TikTok níwájú rẹ̀, tí ìyá rẹ̀ ń jùdí bàlàbàlà, ẹ sọ fún mi bó lọmọ náà sì máa ju ọmú nàìnàì nígbà tó bá ń dàgbà wá? Then ẹ jẹ́ ká wo àwọn dáhùn tó pé mo pè ní mentorship and positive role models. Báwo ni yóò ṣe mú irú àwọn kan tí wọ́n pera wọn ní cross dressers ní role models àwọn? Tó bá jẹ́ pé ibi tí òbí ti jẹ́ pé ọmọ jòkólẹ̀ wá, kò dáa kí ọmọkùnrin, Bíbélì sọ, Alukuran sọ pé kò dáa, mo mọ̀ pé fana máa sọ kí ọmọkùnrin máa wá sóbìnrin àbí kóbìnrin máa wá sọ ọkùnrin. Ibi tó ti ń bẹ̀rẹ̀ ni ẹ ní ó di pé ọmọkùnrin àtọmọkùnrin wọ́n mọ kí nǹkan bọ́ra wọn nídìí. So agbọ́dọ̀ kọ́ mọ ti máa mọ gbogbo àwọn nǹkan yìí láti kéré. Then another one ni wípé emotional support. Tí a bá ti rí pé bóyá ọmọ jẹ́ ọmọ kan tó bá ti rò pé, ah, daddy mi àti mummy náà ní issue yìí, tọmọ yẹn ti fẹ́ mọ wà affected, ẹ jẹ́ ká mọ̀ pé wá nítorí ṣe láàrin mi ti bàbá rẹ̀ àti mọ́mọ́ rẹ̀. So ẹ kàn jẹ́ mo káwọn yẹn kàn mọ kí ni ọjọ́ ìní gangan òun ni. Ẹ tí n bá ní kí n mẹ́nu bà, ó pọ̀ púpọ̀.
Torí àkókò wa, Mo mọ̀.
Bọ́ eléyìí tó fi ń dáa jù ni pé ká jẹ́ kí security kó wà fún ọmọ.
Àwọn ọmọbìnrin.
Ọmọ obìnrin nìkan kan àtọmọkùnrin, bọ̀ torí pé ọjọ́ ìní ọjọ́ obìnrin, Ká jẹ́ kí security kó wà fún ọmọbìnrin wa dáadáa.
Ọjọ́ obìnrin.
Security in the sense that wa lágbájá òun lọ léèwé lílé, aago 3 ló close. Tó bá ti parí iléèwé, gbọ́kadà mọ̀ bọ̀ nílé. Kì í sì pàtàkì bá gbébọn tẹ̀lé yàn àbí tá a bá ń ṣe bodyguard tẹ̀lé náà ń pè ní security o. Kájọ ó yá wá níléèwé tó ń lọ yìí, àwọn ọ̀rẹ́ rẹ̀ lè máa ra dùndú jẹ, owó mi lè mọ ká dùn láti fún ọ, bòwọ́ náà gba múrí kan ìfira gúgúrú. Tán bá ti jẹ dùndú, wọ́n lè máa jẹ dùndú lójoojúmọ́.
Ìwọ náà máa jẹ gúgúrú.
Ẹ ìwọ náà máa jẹ gúgúrú. So omi ìyá lè wá táwọn ọ̀rẹ́ rẹ̀ bá ń gbé ọ̀kadà tó rí pọ̀kadà tó ń gbé, "Ah, ọ̀rẹ́ mi òun nìkan ló dágùn ọ̀kadà, ọ̀kadà tí rẹ̀ wo ní láti gùn ọ̀kadà, wọ́n sì ní gbé kóró pé má fẹsẹ̀ rìn wálé."
Ara àwọn nǹkan yìí, ara security ni.
Ẹ ṣeun. Ìdánilẹ́kọ̀ọ́ bíi kẹ́ ẹ mọ́ dákẹ́ mọ́ ni. Bá a bá ti parí ètò, ẹ tó fún mi ní ìdánilẹ́kọ̀ọ́ torí ń dùn mọ́ mi. Ẹ ṣeun, ẹ kóhun látàárọ̀. Kọ́mi Lamina, ẹ jẹ́ n padà sọ̀rọ̀ yín. Kọ́mi Rukayat Adeleke, àwọn ọ̀nà wo lẹ rò pé a lè gbà tí a fi jáwé sóbì ìdàgbàsókè ọ̀rọ̀ àwọn obìnrin láwùjọ wa? Tó rọ́rọ̀ àwọn ọmọbìnrin ṣe pàtàkì o. Ẹ bá wo àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ lájọ lájọ, àwọn kan tiẹ̀ tí ń lọgun tán tán báyìí pé ẹ máa fa wo obìnrin náà sípò tó dáa. Àwa náà orí wa pé ọ̀nà wo lẹ rò pa lè gbà torí a kò wà?
Alákọ̀ọ́kọ́ ni ìrónilágbára. Wọ́n ti sọ ilé tó jà jù ń bẹ̀ pé kí a mójútó ọmọ láti ilẹ̀, láti jẹ́ kó mọ̀ pé a nífẹ̀ẹ́ wọn, àti gbọ́dọ̀ ró ọmọ wa lágbára láti jẹ́ pé kó mọ̀ wípé kò dìgbà tóun bá figagbága pẹ̀lú ọkùnrin náà tó mú un lálágbára. You are strong to make decision for yourself. Wọ́n gan ti tó entity ni ọ́, ò ní láti figagbága pé èmi àti ipò kankan náà. A gbọ́dọ̀ rè ọmọ, a gbọ́dọ̀ tọ́jú ọmọ débi wípé ọmọ yẹn gangan máa mọ̀ wípé òun gangan ti tó láyè lá. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ìyẹn mo fẹ́ fi pẹ̀tù sí àwọn ọkùnrin, like bàbá, ẹ̀gbọ́n lọ́kùnrin, gbogbo àwọn tó ń súnmọ́ wa, láti bàbá ṣe ń fún ọmọ tẹ̀sán ní fún ọmọbìnrin. Ó ní obìnrin kan tí ó ní ó ń darí ilé ìtura Transcorp ní Àbújá tó ní èmi ló ní Dúpẹ́ Olúṣọlá lórúkọ máa yẹn. Ìgbà tí COVID-19 dé, ìgbà yẹn gbépò yẹn lọ ní time tó yẹ pé kò yẹ kí ilé iṣẹ́ yẹn kó ní ọ̀rẹ́ rárá, kò sẹ́ni gba ìkóró gbé arábìnrin ó raise revenue yẹn times 10, yes.